It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ta làwọn pípò yìí? Èwo gbogbo orí burúkú yìí náà, ẹ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ náà?
Bá ṣe wà yìí, àwa já ẹ lólè.
Yes, na thieves, armed robber.
Ẹ wá jà mí lólè o, àbẹ wá jà mí lólè abẹ. Tó bá jẹ́ tabẹ́ ni, inú mi máa dùn, ẹ máa bọ ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin.
Kí ló wà lábẹ́?
Olórí burúkú eléyìí mo ti ṣe lè tán. Kí ló mí?
Kí ló wà lábẹ́?
Búùmù ni.
Kí ni?
Búùmù ni, kì í ṣe nǹkan kékeré. Má bọ̀.
Babe, talk.
Wo bá ṣe wà yìí, gbogbo nǹkan la wá gbà. A wá gbowó pẹ̀lú fóònù tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, gbogbo ẹ̀ la wá gbà.
Àti gbogbo jewelries tó wà lọ́rùn ẹ̀.
Yes. So.
Oh.
Right. Ṣé fóònù ilé yà rí?
Irọ́. Èyí tó bá ti jẹ́ tiẹ̀, òun la wá gbà.
Ah, what?
Ah, babe, you too soft o. Ah, ó dẹ̀ ń ṣe bí baby. Bọ̀bọ̀, wojú tèmi dáadáa. Wo bó ṣe ń wè mí, èmi ò nice rárá. Tó bá ń gbọ́ kí láàárín wọn, òun ni mí. Mi ò ní joy. Tóró ga lúlẹ̀ bí àwọn ará àfìdípọ̀tẹ̀. Tá a bá fún ẹ ní ẹ̀yọ̀ kan jẹ, if one bullet enter you like this, you don die be that o.
Kò ní dáa fún bàbá ẹ̀. Ìyá ẹ̀ kò ní dáa fún. Èmi ló fílọ́fíńdà slang lára ẹ̀. Ẹnu wo ni mo ṣe lẹ̀? Ebẹ́nu mi ni. Àbúrò ilé dàrú ni. Wọ́n ìwọ tiẹ̀. Ṣé o mọ̀ kí wọ́n fúnra rẹ̀ o ti jà mí lólè abẹ? O ti jà mí lólè already. Torí mo gbádùn ẹ̀, ìwọ gbádùn èmi ju bí èmi ṣe gbádùn ẹ lọ. Fóònù yìí ò mú lọ́bi kankan o.
Ní kí ni?
ATM card yìí, mi ò fẹ́ mọ iye tó wà nínú ẹ̀, o ti lọ already.
Babe, why you dey look now? Keep this guy wan collect am.
Kí n pa.
Shoot this thing.
It's okay, it's okay. Bàbá ńlá kú bàbá yín ló wà bí. Ìyálà yá ìyá yín ló wà bí. Yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, ṣoríire bó ṣe ní kó yìnbọn yẹn. Ó yá yìí. Yín.
Pull the trigger. Pull am.
Yín.
I will shoot you.
Yín.
I will shoot you.
Pull the trigger.
Ṣé o ti kí ní ìjà rẹ̀? Ẹ̀yin náà dẹ̀ ń wò.
It's a gun.
Toy gun tó wà lọ́wọ́ yín yẹ yìí.
Na English, baba.
It's a gun.
Ẹ̀yin.
Gun.
Ìbọn tí mo nílé tó jẹ́ original tó 24.
Eh?
Olè ńlá ni mo pera mi fún yín.
Ṣé na fake?
Ẹ gbọ́ mi, ẹ gbọ́, ayé yín ti bàjẹ́ o.
It's not.
Ẹ ti rún ni o. Ní sùúrù. Ta lẹ fẹ́ ká yí ẹ̀ kọ́kọ́ rún nù yín, ẹ falẹ̀.
It's you take.
Ṣé òun ni ká yí ẹ̀ kọ́kọ́ bàjẹ́?
Pé kí n
I dey do like this now.
Sọ pé ká wá.
Iṣẹ́ tí ṣe tàbárùkù náà ṣe pàtó fẹ́ pè ní ẹ̀dẹ̀ wọ́n dá mi lẹ́nu.
Sọ náà.
Ṣé mi ò mọ̀ about the money o? I no know about the money o. Na follow follow you come and agree. Ṣé na you say?
Panumọ́ àgbò ní bàbò wíjọ.
Now.
Panumọ́ àgbàbò ní bàbá kò fọ́ o.
Bá mi.
Ọ̀rọ̀ tí òkété bá bá ilẹ̀ sọ nílẹ̀ gbọ́.
Make we dey go.
Daddy, abeg.
I don dey go
Ẹ kúnlẹ̀ síbẹ̀.
But I tell you say I no wan come here. I dream yesterday say I no wan comot for house.
Ìwọ ni.
Sọ pé mo lálàá.
Tí kọ̀ọ̀kan náà yín bá tún sọ̀rọ̀, tí kọ̀ọ̀kan náà yín bá sọ̀rọ̀, máa sọ di adìyẹ.
Hey!
O ò ní dá láàyè mọ́ láéláé. Ẹ lórí láyà. Ẹ bá gbọ́ ètò ń gbòòrò, ètò ń gbòòrò, ètò ń gbòòrò, adigunjalè ètò ń gbòòrò tí wọ́n sọ, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Olè ńlá náà, olè ńlá ni, olè ńlá ni, olè bá lálejò.
Mọ́mí mi o.
Ok, ibi kọ́ ni màá ti ṣèdájọ́ yín. Nítorí afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kan bí oko lára. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí ṣòwò èkó mi ò yọ̀.
Àrùn.
Ìwọ ni mò ń pè é bí kíbi tó bá wà kò gbé bá mi bí. Bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀. Lọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n fẹ́ ja olórí olè lólè.
I'm not dead.
I was forced. I've not done it before.
Pẹ̀lú tọ́ ìgàn wọ́n fẹ́ ja olórí olè lólè. Bá mi kó àwọn mẹ́rẹ̀ẹ̀rin, kó wọn lọ sílé màbá yín sùn. Yes, boss. Kó wọn lọ.
Mo dábọ̀ yé yé sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀ gẹ́gẹ́ mi ò gbọ́ tẹ́ ń sọ ni mi gbọ́.
I'm so disappointed in you guys. Gbogbo nǹkan tó yẹ kí n kọ́ yín ni mo kọ́ yín. Mo kọ́ yín láyé ní ike ayé ní padà. Mo fọ̀nà ogun wọn ni. Pé àìmọ̀ tó bá kọ̀ lógi, ẹ fọ̀ ní kọ̀rọ̀.
Ìṣọ̀tà yìí wọ́n tá ní báyìí sọ̀rọ̀ tá ti gbọ́ àníjà àwọn tó bá ti gbọ́ ẹ máa ní pọ́blẹ́mù.
A lè ní problem tó bá yọ tán wọn ṣe nǹkan máa fún lówó 150,000 ló máa yọ
tán. Tó náà yẹ ta ni ó náà yẹ ta ó náà yẹ bọ́n.
Iṣẹ́ tó gbà yìí tó ń bẹ̀rẹ̀ òmìnira, wọ́n ń ṣe freedom ẹ̀. Tó bá bímọ, máa pa ọmọ ẹ̀. Máa pa ìyá ọkọ ẹ̀. Máa pa bàbá ọkọ ẹ̀. Ẹ tó bá tún ṣe háàbò tó ń ṣe ráì náà máa tún pa. Ìtì máa fi lùsẹ̀ farata máa fọwọ́ra mi pa ẹ̀ ni.
Ṣé mi ò ti ṣì ní lẹ́yìn báyìí torí Ọlọ́run? Gbogbo orí eléyìí tó ṣẹlẹ̀ yìí sì táwọn ọlọ́pàá bá trace bí nǹkan tó bá dé bí nǹkan ṣé ìwé èèyàn.
Kí ló ṣe wọ bí?
Kí ló dé tó ń fariwo dí mi lọ́wọ́?
Ṣé ń gbà tẹ́ ẹ rówó ṣé ẹ mọ̀ pọ́n yẹ kẹ́ ń padà wá ọdún iṣu lẹ́tí gbówó.
Bọ̀ bàbá yín náà sọ fún wa pé a máa padà wá.
Wọ́n máa ń sọ fún yàn.
Lábẹ́ òfin ẹ̀tọ́ wọn ò mú mi.
Ṣé o kò ní rìsíptì fọ́tò rà?
Kí máa bèrè rìsíptì fírísà lòkù torí Ọlọ́run fírísà.
Wọ́n lè máa fún mi lówó tí mo béèrè lọ́wọ́ yín.
Ìgbà wo máa fún ẹ lówó tí mo ti fún àbí tí mo ṣe fẹ́ fún ẹ?
The best thing ni pé èyí ṣáà wà níbà kẹ́ máa tọ́jú ara yín, Ọlọ́run fún yín àlàáfíà. Ṣé ráwọn ẹjọ́ kan máa ṣọ̀fọ̀ ń lé wọn jẹ́jẹ́ ìjẹ́ ara wọn.
Ọ̀gá wọ́n ní pé ọjà ta nílé àti gbogbo ọjà wa pátápátá wọ́n bá egbògi olóró nù ẹ̀.
Mo dáràn gbèsè.
Ta ni mo ṣe?
Gbogbo nǹkan nù ṣọ́ọ̀bù ló ti jóná kó èédú ẹ̀ lè rí píìnì mú.
Àwọn girls tí o kó lọ sí birthday wọ́n máa ti kú.
Àbáwọn tí mo sọ̀rọ̀ bẹ́ẹ̀ dé létí.
Ó sọ̀rọ̀.
Abẹ̀mí là ń lò nǹkan abẹ̀mí méjì méjì fẹ́ ní kọ̀ọ̀kan.
Bàbá, nǹkan abẹ̀mí yẹn ṣé bíi mẹ́?
Ìmẹ́ẹ̀kan màálù ni.
Màálù ni bàbá. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀, ṣé màálù yẹn ṣé kó jẹ́ akọ àtabo?
Ṣé ìrìn ọmọ agbélé yín?
Ẹ jọ̀ọ́, ṣé ń Gẹ̀ẹ́sì ló ń jẹ ilé because mo ní láti ọ̀fà ọ̀pọ̀ lóúnjẹ.
Ó sọ pé ó máa gbé pósítà ọ̀bọ̀ handbag ẹ̀jẹ̀ ní kò parí o.
Stacy, Àṣàbí, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ ẹ máa yé dámúláyà kí ni gbogbo tẹ́ ń ṣe yí báyìí.
Mo bójú òkè. Kò sẹ́ni máa pẹ́. Mo bójú òkè. Kò sẹ́ni máa pẹ́. Gbàdúrà mi, bàbá. Gbóhùn ẹ̀bẹ̀ mi, oh. Oh, gbàdúrà mi, bàbá. Ooh, gbóhùn ẹ̀bẹ̀ mi, oh.
Sọ fún mi, ṣé ìwà àti Ọ̀gbẹ́ni Tako ẹ ṣe ń ríra?
Ìgbé àpérò ebi mi ò sí ọ̀pọ̀ tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀fọ́ yìí.
Mi ò fẹ́ gbọ́. Mo ti gbọ́ ìtàn tó bá mi lójú rẹ̀ yìí.
That should be enough. You know, I feel so sad that I contributed to your sad story. I wasn't there.
Ẹ̀rù ọjọ́ ọ̀la ló bá mi, kì í ṣẹjọ́ èmi. All I need from you now is join me and run this home. I want to wake up every day beside a woman I truly cherish. And you, Buki, I know inside out. I have always loved you, but life's trauma threw us apart. I want you to be my wife.
I have a child.
No. I wasn't even trying to throw away. I buy. I won't take your daughter. I just want you in my life. You complete me. I'm still single. Yes. Yeah. Forget it. I can't afford to gather all of these and wake up at the sight of a woman I will never get to love. It is you. It's you I want. Please don't say no.
Kàìbùkù eré kẹ́ wá sí ọmọ kò gbélé yìí náà máa lù ọ́ ìlúkulù ní màmú ọlù.
Wọn bí mẹ́tàlá èrè, wọn bí mẹ́tàlá ẹ̀dá. Ìwọ kọ́ mo wá wá bí.
Ọ̀gá ọ̀gá ń dábọ̀ o. Ìgbọ́n kì mọ́ yà fọ̀ kọ́mọbìnrin ti béèrè rí fún yàrá mi nínú ilé ṣùgbọ́n lálejò ẹ̀gbọ́n kì mọ́ fọ ilé yí gbirigbiri bí odó kọgbà rẹ̀ mọ́ mi lọ ilé yọ bọ́rọ̀ tọmọ kì í léyìn rẹ̀ ní mo ro ìpakúpa lé ẹkẹ́ mi pa o.
Mẹ́tàlá ò tó bẹ́ẹ̀, ìwọ kọ́ mo bá wá bí. Bọ́dà, ṣé bójú ṣe rí rèé? Dá lóhùn. Ṣé bójú ṣe rí ní ìtàfijobi lọ́jọ́ ẹ̀dẹ̀? Ẹgbẹ̀rún sàmú rẹ̀ kò sì lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́.
Adégbèrò, who is she?
Calm down, man. I will attend to her.
Ní ìgbéèbò èdè abínibí wa ní kẹjá sọ. Ìbálòpọ̀ tá a jọ ṣe lọ́jọ́ kìíní àná òun ló dọmọ yìí.
Oh my God.
Mo kú.
Kí ni?
Ọ̀gá ìdàpọ̀. Mo lọ. Ẹ ṣe fún ẹyẹ fi sàmì fi ṣe. Elégbà ẹ̀rọ mi kọjá ọlẹ́ o. Ìdàpọ̀ ọ̀gá ìka ṣe sùúrù. Sá.
Alákùrẹ́.
Sá.
Pàlùmọ́ fún ẹ náà. Máa kọ́ ilé ẹlẹ́yọ̀ ọdún tó fà bọ́ bá rí ẹ díẹ̀. Inú ẹ ti dùn báyìí. Inú ẹ ti dùn báyìí. O ti fi tiẹ̀, o ti fi kó bá tèmi, o ti fi bá ọjọ́ ìdùnnú, ọjọ́ ayọ̀ mi jẹ́. Like, okay, fine. Sọ fún mi, kí ló wà? Kí ni mo rà gangan nínú ìgbà ẹ̀ Múlíkà ọmọrí àbí kí lọ́pọ̀lọpọ̀ ẹ̀?
Múríkà ló kọ́ mi. Wọ́n sì nífẹ̀ẹ́ lómi ìṣe mi.
Jọ, ta ló lọ́mọ?
Ìwọ ló lọ́mọ. Ìbálòpọ̀ tá a ṣe lọ́jọ́ kìíní àná. Ṣó o rántí àbí mo rán ẹ létí? Ó ń rè. Láti ìgbà náà ọkùnrin kankan ò sí ńlá sọ wò. Tó bá dẹ́ gbà mí gbọ́ bí a kà lọ búra.
Ever since then, I've lost interest in man. How do you want me to believe you or probably to trust you?
Nwanyị ọma, ọma asa ahụ. Cool pana down. Cool down. There's one reason why people used to call me Odogun Europe. It's because what I say is what I do. That's why they call me Otoku Nadu. If you accept to marry this man here, immediately I take you to my mother in the village. That is me. I'll use the money and spoil you. I'm telling you. Let me be very honest with you. You are not saying anything.
Ọ gịnị na-eme? Say something so that this young man here, my mind can cool down. I love you. I love you from the bottom of my heart. If you marry me right now, were go maybe I use the money and spoil you. That is what I'm saying.
Ayọ̀ mi máa dé,
Chai! Asa nwa. Nwaanyị mara mma.
ìbànújẹ́ á fò lọ.
Sweet woman, that is what I'm saying. That you are very fine, very, very fine.
Ìfẹ́ wá mi rí,
Nwanyị ọma, you're not saying anything.
ẹgbẹ́nu mi.
So as we were saying, nwanyị ọma, ọkwe na ọta.
Ayọ̀ mi máa dé, ìbànújẹ́ á fò lọ o.
So you can see for yourself, nwanyị ọma, I have walked you through all the compound, ọkwe na ọta. I took you through all the looms that is here, visitors' loom. Nwanyị ọma, tell me the truth. Did you see a trace of any woman in this compound?
No.
Thank you very much. That is the reason why I want to marry you. And I want you to be my wife, my own alone. Just say yes and everything is done. That is what I want. Just marry me, Nwanyị ọma.
Benson, I'm not yet convinced.
Yes. Chinekele, Nwanyị ọma. You don't have any reason to doubt me, Nwanyị ọma. Do you know why? See, how long do you want me to stay in this house alone? For how long, Nwanyị ọma? I want you to be the mother of my unborn children. Achọkwa m five children.
Okay, okay. I want you to promise me one thing.
Ofu, one thing. Mention, Nwanyị ọma. Mention anything you want. Just mention, let me hear it.
Are you sure?
Go ahead, I'm here.
Peace of mind.
Nwanyị ọma. Ordinarily peace of mind. Ordinarily peace of mind. Ka ị na-ayọ m. Chineke me, I was thinking you wanted to ask for something very big, just a peace of mind. I will give it to you, Nwanyị ọma. Nwanyị ọma, I will give it to you. Mbako tobacco, mbako tobacco. And magwa gị eziokwu. I will give it to you. Peace of mind. You have it, Nwanyị ọma. Aga m enye gị mbako tobacco. I'm serious.
Okay now.
Nwanyị ọma, so I don't hear you. What does that mean?
I don't hear you.
Chineke, Chineke. Nwanyị ọma, are you saying that you have accepted my proposal? Chineke, Chineke, Chineke. Nwanyị ọma, you have accepted me.
I don't agree.
Chineke, Chimo, Nwanyị ọma, ọmama asa, Mark, akpa nwa, nwa mara mma, Chineke, Chineke, Nwanyị ọma. Let me take you in.
Àsìkò mi, àsìkò mi, ó máa dé.
Das müsste Ihnen passen. Sie können sich da drin umziehen. Dahinter. Hi.
Hello? Ah, baby, how are you? How was school? I've really missed you. Hey, you are coming. You can stay 3 weeks, 4 weeks. This is my house. Yes, I've missed you so much. Okay, baby. I can't wait to see you. We have enough gist. Okay, bye. Baby.
You shut up there. I say shut up there. What an embarrassment. What an embarrassment of the highest order. I'm watching a very interesting movie. You will remote, load the television that I'm watching. What? Is something wrong with you?
I'm sorry. I'm sorry, baby. It's just my cousin. She wants to come and visit.
Never. I said never. Your family members, I don't want to see any of them in my house. You want them to come and finish the food in the house?
But it's my cousin now.
And I said never. I don't want to see any of them in my house. And that is final. As long as this house is concerned, don't dare me.
Okay, Chukwu.
What is it?
Is it me you are shouting my name like that?
Why don't you want to see my cousin?
This is my house. I call the shots here. But when I don't want to see any member of your family in my house because I married you, I paid your bride price. I brought you to my house. Do you want me to pay the bride price of your cousin and marry your cousin too?
What insolence! Was I sold to you?
Yes. Don't you know you were sold to me? Have you not done the calculation? Pick a calculator and point it in. How much is your bride price? How much is the turkey everybody ate that day they came? How much is the rice and the drinks? Don't dare me. If you don't pity me, I pity myself. I, Okechukwu Benson Okimo, I don't want to see any member of your family in my house.
Okechukwu Benson! Benson. Okechukwu, I'm talking to you. Deny it. Deny the fact that you slept with your secretary. Deny it.
Mbia Mbuki, be very, very careful the way you are talking to me. I am the man of this house. You don't have the right to talk to me anyhow. Be very, very careful. Be very, very careful. Watch your mouth. Watch your mouth.
You are a shameless man. Onyara.
Bukola, did you just call me Onyara? Do you know the meaning of Onyara? So you are calling me a madman.
You are a madman. If you are not mad, you will not sleep with that stinking, dirty thing you call your secretary.
Chineke me. Mbuki, you still repeated it the second time and calling me a madman. I will show you what madmen used to do to people that are not mad.
Oh my God! Oh my God! Oh. Take your drink, baby.
Mom, no, please continue.
Benson was the first man that raised his hand on me. I was rushed to the hospital. After then, I realized I just lost my pregnancy. I didn't go back to Benson's house. I moved on with my life. That was then I met Sukomi, your dad.
My dad? Mom, please tell me more about my dad.
Wura, your dad was the nicest man I have ever met.
Mami. Pẹ̀lẹ́.
Yes, ma.
Rọra o. Rọra ń bẹ̀ wọ́n.
Mami. Mami.
Ẹ ìwọ́dà ìwọ́dà. Ọ̀rọ̀ tí mo bá ẹ sọ nínú ilé, ṣé ò lè sí ni torí tó fẹ́ máa lọ báyìí?
Mami, ọ̀rọ̀ yín ní sí i, ẹ̀yin náà lẹ bí mi, ẹ̀yin ẹgbẹ́dẹ̀ bọ̀, ẹni tígi bá wó lugi tòkè ẹ̀ báyìí lákọ́kọ́ máa ń mójútó. Máa ra ẹrù ọmọ, máa ti náà ń tà wọ́n mẹ́, máa ra pampers ẹ̀ mọ́, ẹ yíyanjú tiẹ̀ tán, definitely máa dá yín lọ, ẹ ṣe màmí.
Ó dáa.
Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Ẹ fún nǹkan tó fẹ́. Promise ẹ̀ tẹ́ni máa fún ẹ fún wọn. Ẹ fún wọn.
Mami, ẹ má bínú. Ìyàwó yín ní pé gbogbo ẹ ti settle pé kí n fún yín. Ṣé pé ẹni tó ti kú ti kú, ẹni tó ń bọ̀ ní ká wá nínú òun tiẹ̀ kí ẹ̀ yìí nù.
Ah, aya mi.
Wọn ò ní choice mọ́mì.
Ó máa ní dààmú.
Àmín.
Ìwọ náà máa jẹun ọmọ.
Àṣẹ.
Àmín.
Ojú ò máa ní tiẹ̀.
Àmín Jésù.
Wẹ́rẹ́ là á gbọ́. Bó bá ti ń forúkọ ọ̀tún lélẹ̀, ó mọ̀ fi tòsì dìde ni.
Àmín. Àmín Jésù.
Ọpẹ́lọpẹ́ lára mi báyìí. Sọ́kàn mi bá má ti fún mi lówó yìí.
Ah, wọn ò ní
Màámi.
O ṣé, o ṣé ìyàwó mi, o ṣé, mo dúpẹ́.
choice mọ́mì. Yes ma.
Ẹ màá dẹ̀ ti máa rí yín, màámi.
Yes ma.
Ó dà, ó dà, o ṣé ọkọ mi.
Ó dàbọ̀ ma.
Rọra o.
Yes ma.
Díẹ̀ díẹ̀.
Màámi, ẹ̀yin ẹ padà ń ti yín.
Àwọn àgùntàn yín mà ti tóbi gan, ẹ fún wọn lóúnjẹ o.
Ẹsẹ̀ gírí nílẹ̀ ọjọ́ fẹ́ o. Ẹsẹ̀ gírí nílẹ̀ àjọfẹ́.
Mami, ìbejì ló fẹ́ bí fún yín.
Yes, ma.
Nobody wanna share your pain. They rather tell you how to live your life. They don't come with solution. They rather tell you to run, no. Run and never look back. All I want, láyé bá ní lá. Tó bá ti di tẹ̀jẹ̀ yìí, oníkálukú ayọ̀wọ́. Ẹsẹ̀ gírí nílé àwùjọ fẹ́ o.
Mujib! Mujib!
Ẹsẹ̀ gírí, yeah, nílé
Ẹ ò lè pa mí. Tabala mú ni ọ̀la mú.
Yes, ọkọ mi.
àwùjọ fẹ́ o.
Mo fẹ́ tó ń pariwo orúkọ mi.
Bí wèrè. Thank you for orí mi ò pé nù.
Mi sọ bẹ́ẹ̀.
Jẹ́ sọ yín kan fún ẹ, o ò lè rógùn mi jẹ o. Èwo ni àhà? Àtàrí. Kí ló dé àṣà tá mò ń jẹ, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ pa mí ni?
Rárá ọkọ mi, bó ṣe láìkẹ́ ni mo ṣe sè é. Mi ì fi púpọ̀ sí kò sátá ń bẹ̀.
Kò fi púpọ̀ ṣiṣẹ́. Nítorí tó pọ̀ tèmi ti lọ́tí mọ̀mùká tí mò ń sọ. Tọ̀wọ̀. Àtàkẹ́ sátà ń bẹ̀. Tó yan mi sí mi lára.
Kútà.
Kò ní ta.
Ojú mi, ojú mi, ojú mi, ojú mi. Mo rí bàbá o.
Dúró! Níwọ̀! Ọ̀ṣẹ́ ọ̀ṣẹ́! Sọ́ni tí máa mú ẹ! Wọ́n rò pé sálọ àbí? Ẹsẹ̀ fẹ́tẹ́fẹ́tẹ́ wọ́n rò pé sálọ. Tí bá bẹ́ orí ẹ̀pẹ́ mi lọ́ọ́ máa lè. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún ẹ tí bá bẹ́ orí ẹ̀pẹ́ mi lọ́ọ́ máa lè. Wá wọlé bá mi. Wá wọlé bá mi. Máa sálọ o. Àlọ́ wa mi lábẹ́ àlàrí ẹni fẹ́ rábọ̀ rẹ̀. Máa lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tọ́ba ti bí wọ́ tọ́ba ti bí ẹrẹ tọ́ba bí ẹrẹ. Máa bọ̀. Ṣùgbọ́n.
Madam, madam, ẹkún ò débi ọ̀rọ̀ tó ń dùn ní. Bẹ́ẹ̀ sunkún jù báyìí lọ, kò dá nǹkan kan. Nídìí èyí, ẹ má sunkún mọ́ ẹnu ojú yín.
Daddy, kó tó ṣe mí pọ̀ ni. Bí mo ṣe ń bọ́ nínú ìkan ni mò ń wọ̀ mí. Mi ti ọ̀rọ̀ ayé mi kò tiẹ̀ yé mi mọ́.
Madam, madam, nígbà tí mo ti bá yín sọ̀rọ̀ lórí aago ni mo ti fẹ̀mí sọ́nà fún yín. Ẹ̀mí Olúwa wá la ọ̀nà méjì sílẹ̀ fún ìránṣẹ́ yìí láti mú kan. Àkọ́kọ́ ni wípé ìránṣẹ́ yìí gbọ́dọ̀ ronú wípé ẹni tí ò kú ló ní gbòkè ọ̀hún. Bí ẹ̀mí bá ṣì wà, ìrètí wà. Kí ìránṣẹ́ yìí gbé ẹ̀mí ara rẹ̀ sá àti ti ọmọ ológo tó wà nínú ẹ̀. Èyí tó túmọ̀ sí wípé ìránṣẹ́ yìí gbọ́dọ̀ fi Súnkànmí sílẹ̀.
Ah, Daddy, mo ní kí n lọ. Mi ìmọ̀yàn nílùú yìí.
Ṣe rí ọ̀rọ̀ òbójúgun ló lóun ò lẹ́ràn o. Tí wàhálà ò bá ì tí ì dé, máa ń ronú wípé àlẹ́ ní. Ẹ jẹ́ kí n sọ fún yín. Ó pọn dandan kí ẹ gbé ẹ̀mí ara yín sá kí ẹ bá lè protect ọmọ ológo tó wà nínú yín. Torí wípé ojú májàsíkòtò nìkan lẹ fi ń ríran ni. Nínú ìgbà tí a fẹ̀mí sọ́nà.
Mo mà ṣe nǹkan láyé mi o. Mo rí mú ètè sọnù. Èmi.
Ìyàwó Súnkànmí ló ń pàṣẹ fún Súnkànmí kí n tó rí nǹkan gbà lọ́wọ́ ẹ̀. Ọmọ tí èmi finú gbé tó níye ìgbà tí mo fi pọ̀n kó tó dàgbà. Ah! Mo tẹ́ ẹ́. Àmọ́ mi ò ṣerú ẹ̀ fún bàbá ẹ̀ o, èmi ò pàṣẹ fún bàbá ẹ̀ o. Bàbá ẹ̀ láláṣẹ lórí tèmi o. Tí ẹ̀yin ni ò wá yé mi o. Ah, ó dà, ó dà, kò burú. Ó ti dà. Ẹ ṣé o.
Mo fẹ́ràn ìyá yìí. Gbogbo nǹkan tó bá fẹ́ ni mo ṣe fún wọn. Dádì, gbogbo nǹkan tó bá béèrè tọ́mọ wọn ò lè ṣe, mo ṣe fún wọn.
Pé ẹ̀ ń ṣe oore fún wọn àbí ẹ̀ ń ṣe nǹkan tí ẹ̀yin rò pé ó jẹ́ oore sí ọ̀dọ̀ wọn kò túmọ̀ sí pé kí wọ́n nífẹ̀ẹ́ yín o. Ogun tí ẹ kọjú sí yìí ni wọ́n ń pè ní ogun èmi ni mo ní nǹkan mi. Ó sì ṣòro ó borí kódà ju ogun Ísírẹ́lì lọ. Madam, ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Olúwa bá mi dúró tì yín. Fọ́n oúnjẹ sí ojú omi.
I left his house because of the secret revealed to me by my pastor.
Mom, please don't. This is pathetic.
You were just 3 months old when I saw his obituary. I thought my hope and joy has ended until I met Adegbenro again. Adegbenro promised to restore my lost hope and joy. Láì mọ̀ pé ẹranko tó ń fi àwọ̀ èèyàn bóra ni. I found out he has kid. Ó dẹ̀ sọ fún mi pé òun ò bímọ rí. And you know one thing I don't like in my life? Irọ́ ni mi ò like.
Ìfẹ́ bí ó, ẹ̀rí ẹgbẹ́dùn mi.
Wúrà, kí ló dé tí àwọn èèyàn máa ń fi búburú san rere fún mi?
Mom, just calm down. Just trust in God.
Okay, I trust God. Thank you. Take your drink.
Àsìkò mi ó máa dé yọ. Àsìkò mi, àsìkò mi ó máa dé.
Ah! Láíláí, mi ò lè gbà.
Ooh, àsìkò mi, àsìkò mi ó máa dé.
Níbo ló ti ṣerú ẹ̀? Ẹ má burú sẹ́kọ̀ọ́, èmi wà wà lábúlé mi lè gbà ọkọ̀ oníbi tó rè. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni.
Àsìkò mi,
Ah! Jókòó sórí ọkọ̀ níbi tó rè o.
àsìkò mi ó máa dé.
Àbúrò ẹ̀ lọ sí sínú ẹ̀. Kí ló mú ẹ lọ? Ṣé wọ́n jọ ọmọ tó lè mú lè kó ni? Kí ni tiẹ̀?
Ṣé ìbá mi ṣe ìlérí nìkan lọmọ? Ṣé ọmọ kọ́lẹ̀ mi náà ni? Èmi kọ́lẹ̀ gbọ́n ẹ̀ ni.
Tó bá jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ nígbà tí ò wá ní làákàyè tó jẹ́ jọ̀gbọ̀n ló ń fà kiri, ṣé o fẹ́ kẹ́ni ẹlẹ́ni mú ẹ lè kókó lọ́ fà jọ̀gbọ̀n? O fẹ́ lọ dáràn sí lọ́rùn ni? Èyí tó ń dá sẹ́mi lọ́rùn bí báyìí, ó ti tẹ́ mi lọ́rùn, jẹ́ ká jọ máa yí mọ́ ń bí. Ìlérí jẹ́ kó máa mú lè kó.
Màmí, tí bá dé kò máa hùwà ọmọlúàbí. Máa hùwà ọmọlúàbí, èmi náà dé ọmọlúàbí.
Ìwọ ìwọ lẹ́nu ẹ̀
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ o, màmí, tó bá máa yẹra, àjọ máa yẹra ni. Àjọ máa yẹra ni. Òun fẹ́ lọ sẹ́kọ̀ọ́, kó lọ bẹ̀ sí gbádùn, kó máa yára rere, káyì tèmi bàjẹ́ síbí. Èmi kọ́ lè gbọ́ ni, èmi kọ́ lọ lórí, èmi kọ́ lọ rí lè ni, èmi kọ́ lọ rí ni, ṣé èmi kọ́ lọ rí ni.
tó bá tiẹ̀ wájú lórí náà. Orí gbogbo wàhálà tábùrú ẹ̀ tó ń ba kò ní abúlé kò mọ́wọ́ kò mọ ẹsẹ̀ tí wọ́n ń turun nǹkan mọ́, kó tiẹ̀ máa lo Èkó kí gbogbo atẹ́gùn fẹ́ sílẹ̀. Ẹ́
Màmí, afẹ́fẹ́ burúkú ló fẹ́ lábúlé. Afẹ́fẹ́ náà ló dẹ̀ fẹ́ lù mí, òun ló ń fẹ́ lù, kọ́jọ kó wa lọ, tí bá dé Èkó, táfẹ́fẹ́ Èkó bá fẹ́ sí mi, màá gbádùn, màá lálàáfíà, mi ní fẹ́ wàhálà mọ́. Òbí bẹ́ẹ̀ kọ́ o, màmí, kò lè dá lọ Èkó, ẹ̀ mọ ọmọ tó nǹkan fẹ́ jà. Gbàtọ́ wà lẹ́gbẹ̀ẹ́, gbàtọ́ wà lẹ́gbẹ̀ẹ́, ẹ mo tútù jọ lọ. Ẹ mọ ọmọ tó fẹ́ yà, bẹ́ẹ̀ mo burúkú ló máa yà ní ẹ̀ mọ́.
ọmọ rẹ lọmọ mi máa yà. Gbé ẹnu ẹ, ẹnu máa gbá ẹ lójú. Ọmọ rere lọmọ tèmi máa yà. Ìwọ ló ti ya kàńdá nínú rẹ̀ sí, ó ti yà sábúlé ń bí, kì í ṣe ọmọ tèmi. Àbúrò ayé mi báyìí.
Àbíọ̀nà, kí ni gbogbo ìwà pálapàla tó ń hù yìí? Ṣé bó tẹ̀ ṣe ń wà tí máa tẹ̀ máa mú ẹ lọ Èkó gan? Ṣé bó ṣe ń wà ni mo ṣe máa mú ẹ lọ ni?
Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún màmí lẹ́kọ̀ọ́, afẹ́fẹ́ ibi fẹ́ abúlé, afẹ́fẹ́ ibi fẹ́ tí bá dé kò, afẹ́fẹ́ tó lálàáfíà, afẹ́ sí mi, màá wùwà dáadáa.
Wo bí mi ò torí tiẹ̀ wá sábúlé o.
Ó parí.
Torí ìtàbúrò ẹ̀ ìlérí ni mo ṣe wá. Òun ni mo dẹ̀ máa mú kúrò níbí lónìí.
Ẹ lè ṣe bẹ́ẹ̀. Mọ́tò yìí o, eléyìí, ọkọ̀ yìí kò ní kúrò mi.
Kò ní kó mọ́.
Màmí, màá jó táyà ọkọ̀ yìí.
Ọkọ̀ wo ló máa jò?
Eléyìí, eléyìí.
Ọkọ̀ wo ló máa jò? Ó yẹ kó rẹ̀ kó rẹ̀.
Mú lọ, ẹsẹ̀ mi lọ.
Mú ọmọ tó wá mú, máa mú lọ.
Ẹ̀gbẹ́gbọ́n mi kúrò tẹ̀ ṣe báyìí náà, ẹ̀ sì gbọ́ràn sí mọ́ mi lẹ́nu.
Ó yà wèrè ni, wọ́n dí ọ ni. Ẹ ibi àti màmí sọ̀rọ̀, wọ́n dá sí, wọ́n dí ọ ni.
Wọn ò dí ọmọ mi, gbẹ́nu ẹ̀ sọ. Wọn ò dí ọmọ mi, gbẹ́nu ẹ̀ sọ. Wọn ò dí ọmọ mi, wọn ò dí ọmọ mi.
Ẹ máa nà mí fún, ẹ máa nà mí fún, ẹ nà mí fún.
Máa mú ọmọ tó wá mú lọ. Má dá lóhùn.
Àǹtí mi, ẹ já ṣe báyìí.
Ẹ́
Màá mú àwọn méjèèjì lọ. Bẹ́ẹ̀ ni, màá mú àwọn méjèèjì lọ. So, tọ́ḿbù, bẹ́ẹ̀ ni.
màmá
Ah, àǹtí mi, ẹ má ẹ dìde, ẹ dìde, ẹ dìde. All right, ọ̀yá, ẹ wọlé lọ kẹ́ lọ kó lọ gbé báàgì ẹ kó já máa lọ Èkó yá.
Ẹ kọ́kọ́rọ́ mọ́tò yìí jẹ́.
Lọ gbé báàgì ẹ wá náà, ah, bó ṣe. Ìyé.
wo má fọwọ́ yẹpẹrẹ mú o.
Ah, ẹ má wọrí.
Ọwọ́ tó le tó le gan.
Ọwọ́ tó lé òun ọkùnrin á bá mi lé, ẹ má wọrí.
Tó bá ti ṣe kinní jù lẹ́sẹ̀.
Òun náà á bá mi lé.
Ó mọ̀ pé kò sọmọ rírọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ìlérí ń tiẹ̀ tó bá ní ojókòó ló máa jókòó. Ṣùgbọ́n òun jọ torí Ọlọ́run ọkọ mi.
Bí ó dára ó máa yàgò. Tó bá dára ó máa dúró.
A ti dé Èkó o. Mo fẹ́ wá sékòó, mo fẹ́ wá sékòó, mo fẹ́ wá sékòó. Èkó la wà.
Èmi náà ti rí bẹ́ẹ̀. Ẹ torí afẹ́fẹ́ ẹ̀kọ́ gan-an ó yàtọ̀ sí tábúlé tá a ti ń bọ̀.
Ìyàtọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin àbúrò mi, ẹ nísìsiyìí tẹ́ ti wà lẹ́kọ̀ọ́, ẹ máa ní láti sọ ẹ láìpẹ́ ṣe.
Ah, ẹ ṣé gan ni sà. Ṣe rí inú tèmi máa dùn tèmi bá rí oore ọ̀fẹ́ láti padà lọ sí ilé ìwé.
Ó bàjẹ́ ọ̀rọ̀, ó bàjẹ́ ọ̀rọ̀. Wọ́n tún wá ní ìbéèrè, ó ti jẹ́ kí n fọ́ o, ó ti bẹ́ síwájú ọ̀rọ̀. Ẹ ṣé ìwọ lẹ̀gbọ́n nàbẹ́ mi lẹ̀gbọ́n? Ẹ tó bá gbógun bàbá wa gan lẹ̀gbọ́n, wà fẹ́ lè máa sá síwájú, ibo wà kọ́kọ́ mú bẹ̀, kí tó mú bẹ̀, ó débi tí àyàjọ́rọ̀, oníbàjẹ́. Ẹ má bínú jáde, ó máa bẹ́, ó máa bẹ́, ó ń fò, lọ́bì ẹ. Wọ́n sọ wípé ilé owó òun lè kọ́. Ní wíwá táwa wá yìí, àfẹ́wà owó ni. Tó bá ní nǹkan kí nǹkan tá a lè máa ṣe, ẹ sọ fún wa.
Anyway, kì í ṣe bí bó ṣe ròyìn ló kọ́ lórí o. Mo máa ní láti sọ nǹkan tó fẹ́ ṣe gangan gan.
Èmi rò pé bí a kẹ́ fún wa lọ́jọ́ 7 kí n fi ronú sí.
Ọjọ́ 7, 7, 1 2 3 4 5 6 7. Ọdún wo gan lẹ wá fẹ́ lẹ fẹ́ mèkì ẹ̀ lẹ́kọ̀ọ́? Nígbà yẹn bá fi 20 ọdún pilẹ̀ wèrè sà. How many years could we make you to jẹ́ àkìtàn? To go on the àkìtàn, come on roam about. How many years lẹ́yìn bóyún sórí àkìtàn? Ẹ́ ìwà àgùnmọ́nìyẹ yìí, ẹ̀kọ́ gàgà òfò ní àgàgàgàgàgàǹtùà, àgà burúkú, àgà òsì, àbẹ́rẹ́ àwọn mi. Ẹ mọ́ bínú sá, ẹ jọ sá, tí mo ti gbàgbé pé yín gan ga díẹ̀ sá, mo gbàgbé pé ẹgùn sókè díẹ̀ sá. Ṣé mọ̀ pé akọni tàbí ọmọ ọjọ́ 8 lẹ́yìn ọmọ méjì yìí? Mídíọ̀mù máa nìyẹ, mídùú bí ara là máa nìyẹ.
Kò lè gbọ́ ara.
Ẹ jọ jáde sà, sẹ́ẹ̀dì sà, sẹ́ẹ̀dì nígbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. I have a idea, idea yẹn approach mi, mo wá ní à àṣà pé bá ṣe jọ wọ ọ̀gá mi ní láìkí kí mọ́ fẹnu sí ọ̀gá sà. Ẹgẹ́ ti ẹ̀bẹ̀ yẹn, sẹ́ni báwọn méjèèjì ṣe wà, mo ṣe ní wọ́n jọ ẹni tó ń gba Champions League, ẹgẹ́ ti ẹ̀bẹ̀ yẹn. Mo fi pé tí wọ́n bá lè ṣiṣẹ́ tí bọ̀bọ̀ tí máa ń bá yín ṣe washing and setting yìí, tí ó àyọ̀ ọ̀nà ẹ̀ tí ó kò nu ọ̀rọ̀ àwọn aṣọ yín, ẹgẹ́ tiẹ̀, àwọn náà lè mọ̀ ṣe é. Because bí wọ́n ṣe approach mi, mo ní pé ah gẹ̀lẹ́dẹ́ wọ́n lé egun díẹ̀, wọ́n lè wọ́n ní san, mọ́síọ́mọ̀ ni wọ́n lè ṣe nǹkan táwọn ọkùnrin ń ṣe.
Àmọ́ ìbéèrè kan fẹ́ béèrè.
That's right.
Owó bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah! Ajé o! Ajé o! Ilẹ̀ kìkìkì márùn-ún, owó dé, kìkìkì márùn-ún, owó dé, owó dé. Ẹ wò ó, let Me told you something. Sẹ́ẹ̀rí téèyàn bá ń ṣiṣẹ́ wọ́n sì náà ṣẹ̀tì lẹ́kọ̀ọ́. Ó ṣògùn owó ni.
Owó burúkú jẹ́.
Owó burúkú, owó bá ń tú wá. Ọ̀gá sà, ẹ̀yin ni mo ní bá lọ́rọ̀ sà. I'm going to honour you, sir. I'm going to dignify you, sir. I'm going to beg you, sir. Ẹ jọ̀ọ́, ẹ help àwọn abúlé méjì yìí. Ẹ kọ̀ fún wọn láwọn àwọn ọ̀rẹ́ yín tó nípọn. Àwọn ọ̀rẹ́ yín tó yé kébù, àwọn èyí tí wọ́n wá bí tí wọ́n ń dín ta sí lẹ́nu díẹ̀díẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn kí wọ́n máa ká sọ fáwọn ọ̀dẹ̀ yìí. Ẹ gẹ́ tiẹ̀ láti ibẹ̀ lọ, ayé wọn sì nítumọ̀. Ẹ má gbàgbé mi o, 70-30. Yes, sir. Ẹ ra sir.
Ṣé mo pè é sọ̀rọ̀ tó wà nílẹ̀?
Àgbélé ìzètín.
Ọmọlúwàbí kàná fara gbà. Sọmọláyọkẹ́.
Anyway, ẹ̀yin tí ó máa ẹ lọ sínú ilé kó fi hàn.
Sọ́sùn lóní kíyákíyá lóní kọ́mọ́kọ́mọ́. Mi ò rò pé ẹgbọ́n nǹkan tó ga sọ torí yádọ̀mù yóò ti máa bí kò ṣiṣẹ́. Wọ́n sọ wípé kí ẹ wá bá ẹni tó wà ní ìṣáàjì oúnjẹ nínú ilé yìí, ẹ wá bá mi kí n mú yín lọ sínú yàrá. That's number one. And secondly, with due respect, wọ́n ní kí ẹ wá bá àgbélẹ̀ṣẹ̀ tì yẹn pronoun tí ọmọlúwàbí ò lè fara gbà, that's the action word. Wọ́n ní kí ẹ wá bá mi, which is now. Ẹgẹ́ tẹ̀lé yẹn, ẹ wà mú orin yẹn kọ, ẹ sọ pé àgbélé ìṣètìn pronoun tí ọmọlúwàbí ò lè fara gbà now. Ó yẹ yín, ẹ fi adjective jò wá bá mi. Ẹ kọ́ àgbélé ìṣètìn tí ọmọlúwàbí ò lè fara gbà, àgbélé ìṣètìn tí ọmọlúwàbí ìwọ máa mọ jọjọ díẹ̀ àgbélé ìṣètìn èmi náà ni tọmọlúwàbí ò lè fara gbà, àgbélé ìṣètìn tọmọlúwàbí ò lè.
Àwọn olúwa wọn jòjò.
Ẹ wọlé lọ, ẹ wọlé.
Títí wọ́n lọ ni.
Mi ò ṣe ní lọ. No, Adégbèrò sọ fún mi, mi ṣe ní lọ. Bí mo ṣe ń kọ fún ẹ báyìí ló ń parẹ́. Mo tún fẹ́ kókó jẹ́ ká take relationship wa to the next level. Owó ò dá mi lóhùn bí mo ṣe ń bẹ sọ́ba yìí lò. Kí wàá ló fẹ́ kí n ṣe?
But babe, try láti understand me. Mo ṣẹ̀ṣẹ̀ ṣetán ní school ni, èmi gan fúnra mi mi ò tí ì nǹkan jẹ. Tó kẹsàn ọmọ tá máa bí, báwo la fẹ́ fún ní nǹkan tó máa jẹ?
Bí mo sọ fẹ́ kó má máa ronú bẹ́ẹ̀ yẹn. Pásítọ̀ mi ti sọ fún mi pé tá a bá ti má rí nsìn, ọ̀nà máa máa là, gbogbo nǹkan máa máa da, ọ̀nà máa máa ṣí. Babe.
Pásítọ̀ ẹ̀ ló sọ bẹ́ẹ̀.
Now.
But pásítọ̀ ẹ̀ ti bímọ, wọn ò lo mọ́tò.
Babe, it's not by car. Pásítọ̀ wa ṣe bá máa rí rice àti ẹyin bíbọ̀ jẹ lọ́dọ̀ wọn lọ́jọ́ Sunday. Babe, tá bá ti máa rí nsìn tá a ti bẹ̀rẹ̀ sí ń bímọ, gbogbo nǹkan máa máa dùn fún wa ni.
O understand nǹkan tí mo.
Mi ò understand báwo.
Nǹkan tó o
Kò burú, bí mo ṣe ń kọ́ fún ẹ ló ń parẹ́, kò sí wàhálà. Fún mi lẹ̀ má pè mí.
Adégbènrò, ṣọ́ra yẹ lóde. Sórí ibi tí àìgbọ́rọ̀ àti ìbẹ̀rù bá ẹ dé. Àfarawé tó wá dákún ìṣòro mi. Ó mà ṣe o. Ọ̀rẹ́ mi so, èmi náà fẹ́ so. Dájúdájú, bí ìdí ò bá yá, ìfun onítọ̀hún á sì bàjẹ́ àfàyà gbèrègèdè. Like how? Báwo kọ́kọ́ ni mo ṣe fẹ́ ṣàlàyé ara mi? How do I explain? Mo bọ́.
Mo bójú òkè. Kò sẹ́ni máa pẹ́. Mo bójú òkè.
Kò sẹ́ni máa pẹ́. Gbàdúrà mi bàbá.
Ṣé mi nìkan má wà mí wálé mọ́? Kí ló wá ṣe níbí báyìí? Wọ́n ní kò yẹ wá mi wá. Wá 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 lọ. Ṣé kò sí? Wọ́n. Wèrè ní ẹni. Mo ní kó má wà mí wá mọ́. Mo ṣe wá má kú díẹ̀. Wèrè ní ẹni. Ọ̀ kí gbọ́. Wá. Wọ́n wà mí wá mọ́. Wèrè ní ẹni. Má lè máa wá mi kiri. Kí ló ń ṣe náà? Wèrè. Ó dẹ̀ ń wá mi kiri. Kò ráyè gbogbo orí burúkú tó ń tẹ̀lé mi kiri yẹn. Nonsense. Wèrè. A máa múnú bíyàn.
Mi ò lè tán ọ̀rẹ́ ó sùn mi. Yeah, I was there yesterday. Ọmọbìnrin yẹn kò sí nǹkan tí mi ò sọ tán. ₦50,000 ló gbà lọ́wọ́ mi tí ó já létí. Yeah, torí ìtìjú ló jẹ́ kí n sọ anyway. Because I don't even have an option. Yeah, mi tí mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe pẹ̀lú àwọn ọmọ yẹn. Wọ́n wà nílé, they are there, wọ́n wà nílé ń bẹ̀ yẹn. I don't know what I'm gonna do with them. Honestly speaking. Yeah, I don't know at all. Mo mọ̀ nǹkan tí màá ṣe ń pa wọn. But I think I will take my decision as soon as possible. Yeah.
Ẹ ra sà, ẹ pẹ̀lẹ́ sà, ẹ sà, ẹ má bínú kó wọ́n dàbí ìgbà pé bóyá mo fẹ́ yọ ṣe àyọnu sọ sọ́rọ̀ tí ẹ ń sọ lórí fóònù torí mo yí drop bẹ́ẹ̀ sí ń sọ̀rọ̀ yẹn. But ẹ sà, èyí sin ajá oko lẹ́kọ̀ọ́, èyí sì wọ́n nù lé. Ẹgẹ́ tẹ̀ téèyàn bá máa jẹ́ oko wá nù lé, tó bá rí olóńgbò lásán yìí sí a cat like this, àìdè fọ́ yóò yan, yóò dín, yóò rò sí ẹ ní, because kò ní mọ̀ pé bóun ṣe kúrò lóko yẹn, bóun ṣe ń dé bọ́dẹ̀ Èkó báyìí, àwọn ti di pet pest to pest. Ah, ẹ̀sà sẹ́ rí, ṣé kí mọ́tò yẹn, èèyàn tó jalè lóko tọ́mú lọ́rùn ọwọ́ báyìí tó ní ẹ pẹ́pẹ́ sí wọn parọ́ mọ́ òun, ẹ dákun torí Ọlọ́run, ṣé wọ́n tún parọ́ mọ́ lẹ́kọ̀ọ́ ni? They couldn't lie upon am, they couldn't. Robbery is robbery, sir. Sẹ́rí ọ̀rọ̀ yìí dàbí ìgbà pé èèyàn ti ń gbá bọ́ọ̀lù fẹ́yìn bá ó ti in a small garden, in a small field, ẹgẹ́ tiẹ̀ bá yẹn tẹ́ wá mú lọ́wọ́ pé ṣe good player o, máa bọ̀ ọ́ jẹ́ mọ́ ẹ lọ sí England láàrin àwọn máa ń wá lọ rè gbá bọ́ọ̀lù ní fíìdì ńlá níbi tó gbọ́ ti gbá burúkú burúkú. Ah, ọ̀gá yóò ṣe bọ́ọ̀lù gbá. Ọ̀bẹ ló fi ọtí eyín ló fi ń fẹ́ wọ́n tẹ́lẹ̀, yóò bọ̀ lókè 47 ẹ̀gẹ́ tí ẹ̀ bẹ́ yẹn sà. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe ga tẹ́ ẹ sí gbọ́nlẹ̀ yìí, mo expect pé ẹgẹ́ tí ẹ̀ bẹ́ yẹn kéèyàn wá ẹ̀ bold ẹgẹ́ Tẹ́ ẹ bá lè sọ̀rọ̀, èmi ò push yín because sẹ́rí ẹ ti mọ àti wáyé olùnàwó. Ah, ó yẹ kẹ́ ẹ mọ àti lọ rẹ̀. Ẹ return now back to sender sir. Ẹ dá olè padà lọ fáwọn tó lólè. Ẹ gẹ́ tiẹ̀ bẹ́ẹ̀ yẹn sir. Because ẹ wojú mi bá ẹ wò sẹ́rí tẹlifíṣàn yìí kò ní síngàdì, kò ní rẹ, kò ní kankan. Olùsùn wọn lè gbé ẹni ní òde sà. Wàláì wọ́n lè ta ọkọ́ta báyìí. Ọ̀gá, wọ́n lè ta kíndìnrín yìí o. Ẹ má bínú sà, ó dà pé mo ti ń sọ̀rọ̀ jù. Mi ìdẹ̀lẹ̀ láìkí kí n sọ̀rọ̀ jù sà. Ẹ ra sà.
Gbàdúrà mi, bàbá.
Ibi ló wà. Ó sọrí iṣẹ́ tó ṣe ra ilẹ̀ báwọn. Gbọ́ná, kí nìkan tó fẹ́ ná? Ohun tó fẹ́ gangan ni kó sọ fún mi, wà láì tí màá ṣe kó pè mí ló máa lè.
Ní tí mo fẹ́.
Ẹ.
Kémi bí wọ. Ṣé ń ṣe pé o tún ti lọ ta tẹ́tẹ́?
Tó bá tẹ̀ jẹ́ tẹ́tẹ́ ni ìbá tẹ̀ tún ṣe kíní. Sórí ìwọ ló múnú mi dùn. Ẹ ìwọ ni. Inú mi sì dùn, ayọ̀ mi sì kún. Ìdí rẹ̀ wọ́n sì ní yiniyini kẹ́ni ó sè mí. Ẹ ń fi wá òkè akíní ṣe fún ọ tínú rẹ̀ ó fi dùn. Ìtorí èmi náà fẹ́ fi inú rẹ̀ dùn padà. Ẹ ń fẹ́ sí pẹ́ back.
Dákun jọ, kí ni mo ṣe fún ọ tí mo fi múnú rẹ dùn? Torí tí n bá ní kí n rorí mi dáadáa, yín rò pé nǹkan kan pè mí àti ẹ̀pọ̀ débi bóyá mo múnú ẹ̀ dùn.
O lè mọ̀, o lè mọ̀, ìwà farabalẹ̀ báyìí wà sọ fún ọ ohun tó fi fi inú mi dùn, ó wàá gbọ́. So mọ àwọn Abíọ́nà àti àbúrò rẹ̀ tí wọ́n lọ Èkó. So mọ̀ kí wọ́n mọ ní tíyàn bá lọ Èkó pé kíyàn kó èrò Èkó wálé.
Gbogbo wa la mọ̀ yín o.
Ẹ̀sìn náà kó wálé o.
Ẹ̀sìn.
Ẹ̀sìn gidi, ẹ̀sìn burúkú, ẹ̀sìn promax ni wọ́n kó wọlé.
Wọ́n kẹ̀sìn wọlé.
Wọ́n kẹ̀sìn gidi wọlé ni. Tí ì ṣe kékeré mọ̀ ni.
Kí náà ṣe ṣe pé bóyá wọ́n lé wọn kó lẹ́kọ̀ọ́?
Ìwọ̀n tí ẹ tó tẹ̀ jẹ́ kí wọ́n lé wọn ní ìbátẹ̀ tó dáa, àṣùṣù àní.
Wọ́n lọ jalè lẹ́kọ̀ọ́.
Wọ́n jalè ní, wọ́n jalè gidi.
Wọ́n jalè ní Èkó.
Olè burúkú ni wọ́n jà.
Èkó tí mo gbọ́ pé wọ́n ní tó bá jalè lẹ́kọ̀ọ́ mọ́ ń kó táyà sí Ọlọ́run.
Ìmọ̀ bọ́n ṣe escape. Bọ́n ṣe dé láàyè wọn kò yé mi. Torí ó yẹ kán ti pa wọn, kán ti sun wọn ni. Bọ́n ṣe dé abúlé wọn kò yé mi. Àmọ́ wọ́n ní àbúrò ìyá wọn tó wà lẹ́kọ̀ọ́ òun ló gbé wọn dé.
Obìnrin ò sì ṣe pé bóyá wọ́n lò bọ́n fi lọ jalè.
Kí n ṣe ìbọn, òyìnbó kan lò bọ́n. Tó bá yẹ pé ìbọn ni, irọ́ irọ́. So àwọn àmọ́ tí mo mọ̀ ni pé wọ́n ní olè tí wọ́n ń jà lábúlé kékeré ni. Eléyìí tó ń lọ jà lẹ́kọ̀ọ́ wọn ló ya wèrè
Ó tún gọbọi. Orí mi ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe.
Ọpẹ́ ẹnu fọ́lọ́.
Orí mi ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe, Elédùmarè ò ṣe o. Tó jẹ́ kí n lọ fẹ́ wọn nínú ẹbí tán ti ń jalè. Tó mọ̀ sọ pé orí wọn o, ara àwọn ẹbí ìyàwó olè náà lè kọjá wọn o. Ọlọ́run ò ṣe. Ọlọ́run ò ṣe.
Ọlọ́run mo dúpẹ́ o. Ọlọ́run mo dúpẹ́ tó fún èmi náà lórúkọ burúkú o. Tí ì ṣe pé wọ́n pè mí náà ní àná olè. Tí mo kí tó wá yẹ kí wọ́n sì pè wọ́n ní ìyàwó olè, ó sì ṣe mọ́nẹ́jì. Sórí orúkọ tèmi, ìfẹ́ kí nǹkan kan stain rẹ̀.
Ẹ fẹ́ kí nǹkan kan ṣe ara. Nǹkan fẹ́ bú yín ni, ká ní mo fẹ́ bú yín ni, tí ì ṣe pé bóyá ẹ̀gbọ́n mi ló jẹ́. Yín ti sọ pé orí rẹ̀ ti burúkú, ó ti yá wò.
O ti sọ orúbù náà láàrin màdé èmi náà mọ̀ pé orúbù.
Ọlọ́mọ ló ní kí n mọ́ gọ̀ bíi tiẹ̀. Ṣé o pé ká ní pé bí bó ṣe gọ̀ lèmi náà ṣe gọ̀. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní dánu tó ní kí n fẹ́ wèrè kan o, kí n ṣe gbá o, yóò mú inú mi dùn o, yóò máa yọ mi kún. Kálẹ̀ mi ò ti ronú ọpọlọ mi kí n ti rò ní òní báyìí náà ní
Ẹ̀sẹ̀ bẹ́ẹ̀ mi fẹ́ mọ́mọ́ tì ọ́ síbi kan ni. Èmi ẹ̀ fẹ́ mọ́mọ́ ìyá mi kò fẹ́ mọ́mọ́ fọwọ́ tì ọ́ síbi kan pé kí gbogbo bùkátà rẹ kó tẹ̀ kúrò lọ́rùn mi.
Ọ̀fẹ́ tì mí.
Àmọ́ ìmọ̀ pé ibi burúkú ni mo fẹ́ tì ọ́ sí. Àṣà ti dúpẹ́ báyìí pé ò tí ì wọ bẹ̀.
Ẹnu ẹ ló wà o.
Sọ fún sáà ìyá dúpẹ́, kí ló fẹ́?
Ẹnu ẹ lọ ìfẹ́ nǹkan kan, ẹdín nǹkan yín pọ́ngilá ní kankan.
Kí ló fẹ́? O mú pọ́n kí lábí kẹ́yìn. Ah! Lórí inú mi dùn lónìí.
Ẹgbẹ́ ẹ omi ò ìrìn ìran yín ṣẹ́, ẹ padà síbi tẹ́ tí ń bọ̀.
Jẹ́ ṣe pa ń tún lọ gbé update yín tàbí wà kàrà wá sọ fún ọ.
Ó dàbọ̀. Kọkùnrin mo ṣòfò fó kiri àdúgbò. Rádaràda òṣì.
Ajá ò ní règbẹ́ kí kolokolo rẹ̀ ó gbélẹ̀. Kólókóló mi dà. Ọ̀kàrẹ̀.
Ní problem. Àbí mi ò gbọ́ rí ni? Bó ní Deborah ti wọ́n pọ̀ báyìí. This is very serious.
Dábìrà, ọmọ tèmi, ọmọ tí mo fi owó tọ́, tí mo fi ọlá tọ́, ìwọ onídọ̀tí olóòrùn ló máa ń sọ pé òun fẹ́ bá ní àjọṣepọ̀. Let this be the first and the last time tó máa jáde lẹ́nu.
Tó bá ń ṣe ẹ̀yìn tó lóun fi ṣe áńgẹ́lì mi ní àná yẹn, àwọn bóyìí yóò pa fi tipátipá bá mi lò pọ̀.
Jamais dans la vie. Tí inú bá bí Faransé tán ló máa sọ pé jamais dans la vie, pé kò lè ṣẹlẹ̀ láyé. Ìtẹ́ ìfilẹ̀ rí òun yẹn, owó mi ló yẹ kẹ́ ẹ rí, kẹ́ ẹ má ro òun mọ́.
Pẹ̀lú gbogbo òde tó ti lọ láti jọ ẹ̀, ó ń lọ láti jẹta, òde ń sìn, ó wá ń fọ́n fáwa ń bíbà.
Kí ló wá dé tí màá nìyẹn fi ṣe bẹ́ẹ̀?
Èmi náà mọ̀ fún wọn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fẹ́ Dábìrà.
Mi ò ní gbà.
Ẹ ṣọ́ ẹ pé business ń tẹ̀lé lọ́kùn ṣe.
Wàá lọ re, wàá bọ̀ re.
Deborah, ó fẹ́ sọ fún mi pé o mọ̀ pé runs ni ọ̀rẹ́ ẹ̀ ń ṣe.
I'm so.
Ìwọ dídí ìyá àjọ, o mọ̀ pọ̀ ọ̀rẹ́ ẹ̀ ń ṣe runs, ó tún wá ń lo, tún wá ń bá ṣàdúrà lọ, wàá lọrẹ, wàá bọ̀ rẹ.
Mo ní kò kúrò bíbẹ̀. Báwo ṣe ti jẹ́?
Mo wá fẹ́ bi ẹ́, ṣé inspector ló fẹ́ bá lọ ni àbí ọmọ màmá olówó?
Jọ, ọmọ màmá lówó tó ń dárúkọ yìí, ṣé màmá ẹ̀kọ́ ló lé Dábírà síta?
Màá ní ìpàdé ni, màá ní ìpàdé ni, màá ní ìpàdé ni, kí ló ṣe tí ó fi ṣe é ni? Àwọn àlábúlé bíbẹ̀, ó jalè, àtúndẹ̀kọ̀ tí mo rò pé màá là, màá yanjú, màá rọ̀ kọ̀ bọ̀gìrì wá sábúlé, ó tún tó lè tiẹ̀, ó tún ní kó bá mi, àtúndẹ̀ abúlé tọ́nà, ó tún lójoojúmọ́ obìnrin olóbìnrin inú balùwẹ̀, ó tún jalè kiri, tí ó fi ṣe, tí ó fi ṣe ni, tí ó fi ṣe, tọ́lọ́ tọ́lọ́ parọ́ mọ́, tọ́lọ́ parọ́ mọ́, wọ́ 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 wọ́, wọ́n ní pé ìwọ ajá wèrè báyìí, ajá ọmọdé báyìí, olùwèrè sísì, wèrè tó wà nínú àjà yẹn, olè tó wà nínú àjà yẹn, ìwàkúwà tó wà nínú àjà yẹn, máa fi pàdé bọ́ta, olè tó wèrè tó wà nínú ẹ̀ tá ló parọ́ mọ́ ẹ ṣe ẹ bíbí fojú ẹ bíbí fojú wèrè tó wà láyé yẹn, èyí ló máa bọ́ta. Bámi wò ló pè, bámi wò ló pè, bámi wò ló pè, bámi wò ló pè.
Jenny, ọ̀rọ̀ àǹtí Bùkọ́lá yìí ti sún mi. Ah, wo, ó ti sún mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe wá gan?
Ó mọ̀ pé mo lọ sí ṣọ́ọ̀bù wọn lánàá. Mo wá ń gbọ́ tán receive call pẹ̀lú ọ̀rẹ́ wọn kan. Tọ́yìn wọn sọ pé àwọn kan ń bọ̀ láti abroad, àwọn big men tó fẹ́ wá ṣe party. Tó bá yẹ báńtì, tó bá yẹ bọ́n ṣe ń ṣe, wọ́n kàn wà reluctant, wọ́n kàn ń ṣe bákan bákan. Ah! Àǹtí yóò já. Ah! Wọn ò já rárá. Ah! Wọ́n kàn ń dọ́ spirit mi ni.
Ṣé o mọ̀ kan, ọ̀rọ̀ àǹtí yẹn ti sú mi. Tó bá ní pé kí èèyàn dọ̀, àǹtí yẹn máa ń dọ̀, ó dẹ̀ gbé gbogbo ẹrù sára àwọn tó ń bọ̀ yẹn àti ibo ló náà ti ń bọ̀ ní Amẹ́ríkà bí ibo?
Abroad.
Tó bá ti jẹ́ UK ní ọ̀fẹ́ lórí mọ̀ pé àwọn àti ìjàpá làwọn yẹn. Tó bá jẹ́ Amẹ́ríkà ni. Abroad yàtọ̀, àwọn tó lọ sí kinní náà abroad ni o.
Oh, ah! Ó kò mọ nǹkan tó ṣẹlẹ̀. Kò possible kéèyàn máa bọ̀ láti abroad wá fún party kó má gbé dání. Èmi tó pé wo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, mo ti ń imagine. Mo ti ń imagine mo ṣe máa package ara mi, mo ṣe máa ṣe gbogbo ẹ̀ fún wọn.
Má jẹ́ kó jábọ́, má máa ṣe báyìí.
Kí ló ń jábọ́? Gbẹnu sọ̀hún, gbẹnu sọ̀hún.
Nǹkan tó jẹ́ ká tí ẹ fẹ́ tẹ̀lé ni kó wo òun mọ́ bóyá ọ̀rá máa ń múyàn wálẹ̀. Ṣọ́ra àǹtí Búkì wọn láì kọ́ tó máa ń jẹ́ kó dàbí pé wọ́n máa wò wọ́n pé àti yìí o, wọ́n wà ní gbòòrò, wọn ṣe kínní. Èmi lèmi mọ́ bóyá máa ń package. Sórí tó bá fẹ́ kéèyàn máa bẹ́ẹ̀ ṣe nǹkan, àwọn ọ̀rá ṣe bí ẹnìyẹn ṣe ń ṣe ni. Ṣé mi ṣe wọ́n ní ti bá mú àǹtí yẹn sí máa kọ́ sọ fún wọn pé àǹtí Búkì o, pàtí yẹn o, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn, jẹ́ ká lọ o. Ẹ mọ̀ pé kò ní dáká kó máa wà nínú ilé kéèyàn kàn máa dọ̀. Sórí gbogbo ọ̀rọ̀ pé ẹ fẹ́ lọ ju kínní tó bá ń sọ yẹn kò ní tẹ̀lé yẹ.
O sure? O sure?
Ṣèbí mi ni. Mo mọ bí mo yẹn máa ń bá sọ.
Ó dáa o. Ó mọ bó ṣe máa ń bá sọ. Tí ó tèmi bá tiẹ̀ bá wọn sọ̀rọ̀, bó ṣe ń gbẹ tí ọ̀tún wọlé ló máa máa gba tòsí jáde. Kí ló tún kù wọ́n kù? Torí ẹ̀ náà ṣe lọ́kọ̀. Ìgbà tó yẹ jẹ́ ń sọ̀rọ̀ mi tẹ́jọ́, jẹ́ ń sọ̀rọ̀ mi tán.
Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo sọ fún ẹ. Má máa fi para búyàn kò dáa.
Ah ah, èbó ara kí ni?
Ok, ṣé mi ò mọ̀ pé wọn ò lọ́kọ ṣó yẹ kó máa sọ ni?
Ṣèbí èmi àtẹ̀jọ́ ń sọ̀rọ̀ ni. Ó dẹ̀ wà lágbẹ́nu tó ń jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ kò rí létí, má máa sọ bẹ́ẹ̀. Má máa sọ bẹ́ẹ̀,
Ah, jẹ́ ń sọ tinú mi jáde náà. Ẹ tó yẹ pé wọ́n ń jáde ni, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń lọ sí party. Ṣèbí wọ́n ti máa lọ́kọ, wọ́n jókòó sílé from work to home, from work to home.
má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kò dáa.
Ah,
Mo sọ fún ẹ kó má máa fi bo ara búyàn kò dáa.
èwo lè bú ara? Ṣé ó tọrọ wà lẹ kéèyàn má lè sọ ni?
Ok, lọ́ máa bù náà.
Ah
Ìwọ tó ń jáde gbogbo ọkọ mélòó ló ní?
ah, mi tí ready ni.
Ó máa rírù mi ní lọ́kọ. Mi tí ready ni.
Má máa dàrẹ̀ láàmú aṣẹ́wó ni ẹ́.
Ṣé o mọ̀ pé wa náà sọ ń ta?
Má.
Àwa là ń rìn. Time tó yẹ kí n fi jayé orí mi, kí n fi ṣe gbogbo ẹ̀ ń tọ́ fẹ́ pé kí lọ gbé kọ́ ọkùnrin kan mọ́lé, kí lọ jókòó síbì kan.
Ìgbà ara là ń búra. Ìgbà ara là ń búra.
Bẹ́ẹ̀nu sọ̀rọ̀ jàre.
Má máa ṣe nǹkan tó ń ṣe yìí. O mọ̀ pé mi tèmi máa ń package ni. Àǹtí Búkì ò lè rí mi sí kó sọ pé anything is up lọ́dọ̀ tèmi.
Irọ́ pọ̀ fún tí máa ń pretend jù.
No, kí ló okay. Ṣé ìwọ ló rò bẹ́ẹ̀?
Pretender ni ó dẹ̀ worst jù mí lọ. Ó worst jù mí lọ.
Ìwọ ló rò bẹ́ẹ̀? Èèyàn kì í gbé nǹkan sórí èèyàn máa rọra ń ṣe codedly ni.
Àjọmọ́ra wa nínà.
Gbogbo package tó kó sára yẹn kàn dọ̀ lára wọn, wọ́n mú kinní ṣeré.
Ó better báwọn sọ̀rọ̀ wó.
Má worry, a máa lọ as long as wọ́n bá ti sọ pé àwọn guys tó ń bọ̀ yẹn wọ́n ní effect. Tó wọ́n bá ti ní effect, máa gbé ẹ ṣépè ní wọn pé mi ò ń ṣe gbogbo nǹkan.
Bó ṣe ń gbẹnu sọ̀hún, ṣé mo fún ẹ lóforí ni? Gbẹnu sọ̀hún, ìwọ gan ti ń dọ̀ mí.
Adójútì ni ọmọ, ó tún lọ jalè lẹ́kọ̀ọ́, ó tún lọ jalè lẹ́kọ̀ọ́, tún lọ kó bá mi. Ní ìwọ ọmọ tẹ́mi gbẹ̀rí jẹ́, tí mo fọwọ́ sọ̀yà, tí mo ní nǹkan kan, ọmọ mi ò ń ṣolè. Aṣọ lè ní ẹ́, ó tún lè kó tún lọ jalè, ó lọ dójú tì mí. Ẹ̀sìn yìí pọ̀.
Ẹkú egbèrè tó kàn sún inú mi ò rí sí. Ewé lẹ́kùn wèrè, èkó lẹ́kùn tèmi tó sùn kiri. Ẹ wò, tó bá jẹ́ pé ìgbìmọ̀ kan ló fi tiẹ̀ kó bá mi. Ó yá o, ó tún fi tiẹ̀ kó bẹ́ẹ̀ mi náà. Tí mo ti létò fún ìgbésí ayé mi pé màá tó bẹ́ẹ̀ o, màá tó bẹ́ẹ̀ o, màá tó bẹ́ẹ̀. Bá a padà wá sí ìlú ọkọ̀ ọmọ gidi màá bí wọ́n máa fi kí yín.
Àbúrò rẹ̀,
Bàbí ṣé yìí ló gbérí mi jẹ́ mọ́ ní?
ẹ̀rí wo ni mo fẹ́ gbàjẹ́?
Bọ̀dá mi, ẹ mọ̀ pé mi lè já lówó pàrọ̀ mọ́ mi ní.
Ẹgbẹ́ mi ẹ̀ sáwọn irú àwọn ọlọ́pàá mọ́ ẹ, sáwọn tó parọ́ mọ́ ẹ lábúlé náà lọ tún lọ parẹ́ mọ́ ẹ lẹ́kọ̀ọ́. Ẹ àwọn ló tún tẹ̀lé ẹ lọ sẹ́kọ̀ọ́ tó tún lọ parọ́, ó jáde lábúlé, adọ́ parọ́ mọ́ ẹni, òun pẹ̀lú ẹ̀jẹ̀, ó tún lè Èkó tún lọ jalè. Ẹ èmi rò pé ọmọ dáadáa ni ẹni, ó rò pé ọmọ tó ṣe lẹ́nu fún ni ẹ, àti ó lè ní ẹ, ó lọ dójú tì mí ẹgbẹ̀rún wọn lọ.
Bàbá mi, má ṣe báyìí fún mi.
Gbẹ́gbẹ́ ni ẹkún pariwo ẹkún wèrè tó tún jáde.
Bàbá mi, mo parọ́ mọ́ mi ní.
Láì mẹ́wàá kọ́ mi o, má kò lè rọ̀ mi, má kò lè rọ̀ mi o, má kò lè rọ̀ mi.
I am waiting for the light.
Ṣáà ṣáà ṣáà.
Batunde.
Oh my káàbọ̀, welcome to the fatherland.
Yeah, good to be back.
Yeah.
Why you treating me special? So you sí mi sọ̀dọ̀ sí mi wait sọ̀dọ̀ sí mi wait ara fi I'm home now. Let me feel at home.
Actually, ìgbà tí mo dé, mo go through a lot of stuff láti adjust sí. So mo rò pé ìwọ náà máa go through the same thing. That's just why.
No. I mean I'm home person. It's very difficult to go. Difficult to go.
Okay.
Ìwọ ni kò kàn máa encourage me.
Yeah, that's what I'm.
Má sọ yìí sí mi.
Nǹkan tí mo ń try láti ṣe nìyẹn anyway. But first and foremost, jẹ́ kí n wá lọ gbé ẹ kó lọ dá ká lọ jẹyán.
Ó dàbí tó dojú ẹ̀wọ̀n ẹ̀.
Ah, no, ẹ lè dàbí tó ń lọ láíláí.
Ìyẹn lọ wọ́ra ìdàbí tó ń dọ́ ọbẹ̀ gbaná náà ọba lásìkò lẹ́ràn náà lábẹ́ wà lè dàbẹ́.
Ah, oh, gbàgbé gbogbo kinní wọ̀nyí, kí ló ń ṣe ẹ́ bọ̀bọ̀ yìí?
Ibi tí a gbàgbé kẹ́. Okay, let's give it a try.
Oh, tí ẹ change rárá láti ẹjọ́ yìí.
Major, major, change you.
It is.
It's been a while I've been home.
It is. It is. As you can see, I not try. I think try.
Okay.
Ah, gbèjà.
Àbíọ́nà. Ó kọ̀ wá wẹ́rẹ́ ẹ̀fẹ̀ mọ́ ọlọ́nu.
Èmi ṣe pé wọn ò bá àbúrò rẹ̀ lé mi.
Ó bá burú. Ẹ mọ̀ wá Abíọ́nà. Ó bá nílé lásìkò yìí. Ó bá tòrò lé. Tòrò tó wó bó ṣe wà, ọ̀nà rẹ̀ ti jìn. Ọ̀nà rẹ̀ ti jìn.
Kò sọ máa wò ó lórí tí ẹ̀ ní mo ṣe wọ́n kọ́ fún wọn.
Torí tòrò ló fi wọ́n. Ó fẹ́ kí tòrò rí ọ. Ó sì mọ̀ pé tòrò náà kò sí ìṣòro nǹkan kan kì í jọ lójú. Bó rí ọ yóò bu ọ. Bó o ṣe dáadáa yóò bu ọ. Bó o ṣe dáadáa yóò bu ọ. O mọ̀ pé kò sọ̀rọ̀, kò síyàn tí ò lè bu.
Àkàràbà kan ni mo wọ̀.
Gbogbo tó o bá fẹ́ bá sọ. Ìwọ sọ fún mi jíṣẹ́ rẹ̀.
Ẹ kò tó wá wò ó tó bá fi lè gbà fún mi. Kọjá bó bá ṣe pinnu lọ́kàn rẹ pé ó bá mi bá sọ̀rọ̀, gbogbo nǹkan kí nǹkan tó bá fẹ́ ni ló ṣe fún ọ.
Tí bá bá sọ̀rọ̀, gbogbo tí bá fẹ́ ó ṣe fún mi. Ó sì dá ọ lójú. Ẹ mú o, ẹ mú o, ògùrọ̀ lóró ìfẹ́. Ẹ mú o, yébà, ẹ mú o, ògùrọ̀ lóró ìfẹ́.
Yóò rí sórí bó ṣe jù yẹ èmi ti yọ. Bó ṣe jù mo ti yọ owó rẹ̀ mú fún ọ.
Ó ga sí. Wàhálà ò ní kúrẹ́ ọ, mo bínú, ó kúrẹ́, ó kúrẹ́, ó kúrẹ́, ó kúrẹ́.
Ẹ owó rẹ̀ mú fún ọ.
Ó rẹ̀ mú fún mi, ó fẹ́ àbúrò mi.
Kódà ó fẹ́ràn gbẹ̀lẹ̀.
Ó fẹ́ràn gbélé. Wàhálà ò ti fẹ́. Tó o bá fẹ́ kó pàjá fún mi jẹ, ó ti fẹ́.
Àná mi. Àná mi.
Orí mo sọ káàkiri pé ìwọ la náà mi. Ibi tó bá ti dé láàrin ìlú mo sọ. Onítòrò.
Àná mi.
Aya rẹ ni. Láìpẹ́ láìpẹ́ ní ilé síta.
Ọ̀rẹ́ mi o.
Ibi tó lọ fojú rẹ rí. Kíkọ̀ pẹ̀mú lọ́wọ́ rẹ̀ mọ̀ mú mi.
Àǹtí Búkì, ṣé bẹ́ẹ̀ lè fún mi ní time? Èdè tí wàá ṣe tán ẹ̀ ń ṣiṣẹ́ mi.
Kí ló wọ̀ yìí?
Kí ló ṣe nǹkan tí mo wọ̀?
Ṣé o mọ̀ pé party tá à ń lọ, àwọn responsible and decent men ló ń bọ̀ níbẹ̀?
Àǹtí Búkì, ẹ̀ ń tàn máa yín. Kò sókùnrin kankan tó wà responsible tàbí tó decent. Ṣé rí àwọn ọkùnrin tó wà bẹ́ẹ̀, àwọn kan báyìí ni wọ́n like, tó bá rí lásán, wọ́n máa fọ́ sára ni. Ẹ̀yin ẹ má worry, ẹ jẹ́ ká débẹ̀ bá ẹ máa rí nǹkan tí mo sọ.
Ọlọ́run á máa bá mi ṣẹ́yìn ọmọ yìí. Jennifer ńkọ́?
Ẹ wà wá náà ló dúró dé, wọ́n wà lójú ọ̀nà.
Ok, lọ dúró dè mí, jẹ́ n sáré nu mọ́tò yìí.
Ẹ wò, ẹ dáhùn, ẹ má
Mo ń bọ̀, mo ń bọ̀. Ah! Ah, àwọn ọmọ yìí o. Hello, ma. Sister, it's ready? Okay, ma. Mo ti ń bọ̀ bẹ́ẹ̀ ni, mo ti ń bọ̀. Okay, ma. Ẹ̀yin girls.
Ma?
Ẹ wá lọ ràn mí lọ́wọ́. Mo ti ready láti lọ ṣiṣẹ́.
Ẹ wo, èmi wá bíbá ìwá ṣe fàájì, mi ò wá bíbá ìwá ṣiṣẹ́ o.
Àǹtí ẹ̀wọ̀n, ẹ tètè lọ, ẹ lọ ṣiṣẹ́, ṣẹ gbọ́.
Bó ṣe rí nìyẹn àbí? Ok, kò sí problem, mo ń bọ̀.
See you. See you. Kí ló ṣẹlẹ̀ máa dìde? Ṣé ẹ̀rí mo yẹ tí ń tẹ́jú sí tí mo ti ń ṣe gbogbo ara tán? Ṣé kò yẹ kẹ́ ti já ní kẹ́ ti mọ bóyá ń lọ? Ṣé wà?
Mo wà, mo wà.
Hi.
Hi.
Ọ̀n kí ẹ, ọ̀n kí ẹ jókòó.
Ẹ̀yin ladies, ẹ calm down.
Ṣé wà okay?
Yeah.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin ladies, ẹ calm down. Nǹkan tó wà lẹ̀ tó wá jẹ o.
You see?
Oh yeah.
Iṣẹ́ máa ṣe tún sọ mi.
Níbo? Túsàn burúkú wo ti gbé wọn ṣe lédè ta?
Ọ̀rẹ́ mi kan ń bọ̀. Tó máa tó débi ń sìn.
Wọ́n ní kò dúró.
Ó dúdú báyìí.
Ẹ àwọn èèyàn tó tiẹ̀ dúdú náà ló máa ń like. Kò like èèyàn pupa.
Ó gbé dání bíi tí.
Níbo?
Oh my God.
Ṣẹ̀rí, bí mo ṣe wà yìí, mo ready àti túraká fún yín. Ẹ má mind, ẹ má worry about anything.
Oh yeah.
Yeah.
Ó tiẹ̀ ti, oh, in fact, má worry, èmi gan máa fi spice sí.
Oh, you know, I trust you. Má máa ṣẹ́jú séyàn.
Kí ló ṣe?
Máa bọ̀ bí.
Kí ló dé?
Já kúrò bí táriwo wà yẹn. Dúró ná, ṣé o get ẹ̀? Ọmọ yẹn ń gbé súnmọ́ ẹ náà.
Bàbá tí mo ti sọ fún ẹ, mo ní pé I want to get married to a decent Nigerian lady. Kó ṣàmù ẹlẹ́ṣẹ̀ sóṣòṣòṣòṣò wọ̀nyí.
Kí ló tẹ̀ máa ṣe bọ̀bọ̀ yẹn náà? Bí mo ṣe ń gbé súnmọ́ tí mo ṣe gbogbo ẹ̀ fún kò tí ẹ wọ ọ̀dọ̀ mi.
Níbo ló ti rírù yẹn? Ṣé èèyàn máa rírú adúrú package tó gbé dání? Á lóun ò rọ́mọ.
Òye bó ṣe ń lera ni.
Ó sọ fún ẹ, mo ṣe marriage kan tẹ́lẹ̀, òyìnbó fojú mi rí ṣége bánsá. Kí tí wọ́n fẹ́ fẹ́ yàwó kó tó jẹ́ àwọn ọmọ tó ń fira wọn bẹ ọkùnrin ní máa tún lọ bá. It can work.
Anyway, kò sẹ́ni decent lady anywhere.
There is one. There is one sitting alone in that place. O kàn wá pa ọ̀dọ̀ ẹ̀.
Ah, báwo ni? Níbo ló wà? Níbi tá a wà yìí.
Níbi tá a wà yìí.
Níbi tá a wà yìí.
Yes, of course.
Ah, òun sọ fún mi pé orí decent lady nínú bíbá.
There is sitting alone, minding her business. Wà á ti mọ̀ pé ìyẹn wà cultured.
Ó máa ní láti wá fi hàn mí o. Honestly, because mi ò rẹ́ anybody tó jọ decent.
Ṣọmọ, calm down.
Oh yeah.
Just follow me. Máa lọ approach ẹ̀ nsìn. And you tell me, just follow me. Follow me.
A dẹ̀ ní ká manage ẹ̀ náà ni. Òun náà ò fine bọ̀ gíga ẹnìkan náà mo rí lára ẹ̀. Kó má tiẹ̀ lọ bá ṣó mi jẹ́.
Mad Market Flora, má wọrí ọ̀rẹ́ mi.
Ó gbẹ́ni sọ̀ àjọ máa pín lè Àjọ máa pín
Níbo? ní kí ni ò ṣe nǹkan.
Yeah, just be careful. Watch your step. Yeah. Yeah, I noticed you've not been dancing with us.
It's because I'm on duty. I'm the makeup artist for the celebrant.
Oh,
And I cannot do that now because you need my attention anytime.
that's interesting. Do you mind if you share my cup with me?
No. I'll be driving home.
Oh,
And plus, I'm not that tired.
okay.
Sà, ìjọ kí ló ń ṣọ̀rọ̀ ẹ̀yìn yẹn náà? Pẹ̀lú mo ṣe gbé súnmọ́ wọn tí mo ṣe gbogbo ẹ̀ fún wọn, wọn rí ti tèmi rò. Ó ṣe wá jẹ́ pé àǹtí tí ò ní pákéjì tí wọn ò tiẹ̀ fáìn wọn ò dáa náà wá lọ ń bà.
Má worry, má worry.
Ẹ wo gbogbo nǹkan tọmọ mi gbé dání.
Sure. Yeah, kò sí. Má worry, take care easy. Kò sẹ́ni tó máa rọ́kọ̀ tuntun lẹ̀ tó máa lọ máa gbé tòkunbọ̀. Ah, ìwọ náà wo ra ẹ̀ náà, wo kan tó package sọmọ yẹn.
Ẹ wo ọmọ mi, ẹ wo nǹkan tọmọ mi gbé dání. Ẹ ọ̀rẹ́ yín lera.
Má worry.
Ọ̀rẹ́ mi ò gbọ́dọ̀ wá lásán o. Bó ṣe wà ojú ẹ̀ wà mí gbà mí dẹ̀ lè gbà fún.
Má gbà.
Mo tiẹ̀ ti love ọ̀rẹ́ yín yẹn, mo ti love wọn, mo ti wò wọ́n bá látòkè dé sáà, mo ti imagine.
Ìjẹ́ kọ́ rẹ̀ yín ṣe nọ́mọ̀ ẹ̀. Ọ̀rẹ́ mi, ó láìkẹ́ bí.
Mo ti imagine Ọlọ́run, mo ti imagine èyí tí mo fẹ́ bá wọn ṣe.
Àzì. Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi ò lè mọ nǹkan tí mo ti rò.
Mo àṣebí.
So can I have your number to talk to you when it's more convenient?
My number?
Yes.
Maybe before I leave.
Oh,
Maybe.
don't worry. I'm a very patient person. May I know your name?
Olúbùkọ́lá.
Mo gbé. Yorùbá ni ẹ́.
Ah, Oòduà tọkàntọkàn.
Ní ká dá máa mi ní ká sọ yìí náà tó bọ́ bá ti ṣèdè sí mi, man.
Ẹ̀kọ́ tẹ́ gbé wá ni mo dá padà.
Okay. All right, that's interesting. Then I will allow you to go enjoy your party.
Thank you.
I'm a patient person. I will wait for your number.
Okay.
All right. Go enjoy your party. Eh?
Mo bójú òkè. Kò sẹ́ni máa pẹ́. Mo bójú òkè. Kò sẹ́ni máa pẹ́.
Babátúndé, lọ́rọ̀ oníyàwó má ṣèyàwó dé yìí. Mo ti fò last bus stop. Mo ti rọ́nà yìí máa fẹ́.
Ah, which babe?
Olúbùkọ́lá, of course.
Ah, Shas.
Yeah?
Marriage issue ló ní now. O ní mental problem. Kí ló ṣe tó fẹ́ lọ máa settle for less?
Èmi ni mo dọ́yọ̀ tí mo tọ̀yọ̀ bọ̀.
Oh,
Èmi ni mo dì pẹ̀lú ọmọ ìdí rẹ̀ lè. Àtijọ́ gbé láàárọ̀, gbé lọ́sàn-án, gbé lálẹ́. Mo ti rí ìwà ẹ̀, mo ti rí temperament ẹ̀, mo ti rí energy tí mo fẹ́. She's cool for me. We compatible. Kò sí wàhálà.
but oh, mọ́mọ́ yìí, because this lady, if you know her kind of lifestyle, is very, very disgusting. I must tell you that.
Do you have a reason why I should not go ahead and marry her?
Yes, of course, I have a reason.
Then let me know. I'm all ears. Tell me.
Lady tí o mọ yìí jẹ́ is very disgusting, and you don't even know her.
Okay, mẹ́ńtọ̀ olè, ìwọ ni mẹ́ńtọ̀ olè àbí? Ìwọ ló ní kó wá jí mi lówó. Má gbọ́ bí mo ṣe wáyé.
Young lady, calm down, calm down.
Ò ń sòyìnbó, àwọn ògbóyìnbó lábàá wa o. Ọ̀gbẹ́ni 50 pa lọ́wọ́ mi, màá dẹ̀ gba 50 pa lọ́wọ́ ẹ̀.
50 pa bí báwo?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ṣé báàgì ẹ gba 50,000?
Wo èmi mo mọ mẹ́ńpà kan mi ó gba 100, 200, 300. Kí ló mì? Máa gba 50 pa mi bó ṣe wáyé.
Ẹni ṣó gba 20,000?
20,000 báwo? Èmi máa gba 50 pa mi pé bó ṣe wà yẹn.
Okay, calm down. Màá san.
Okay, cash or transfer?
Cash.
O ṣe.
Gbogbo ìwà tó ń hù sí mi ń sìn kò indicate pé lọ́mọ ọ̀tá lára.
Oh, really?
Yeah.
Ọmọ ta paraku lọmọ yìí o.
Ìwọ kò lórí ẹ̀ káyé yẹn nù. Gbó fóònù ẹ̀ rìn jẹ́ lọ́wọ́ gbé.
Ayọ̀ mi máa dé.
Lọ́fọ̀lọ́fọ̀ máa pa.
Ìbànújẹ́ á fò lọ.
Lọ Abíọ́nà.
Hello. Ẹ wo, ìlérí ni o.
Tó ń jọ lábẹ́ rẹ̀.
Ìlérí ti kú.
Ah, ìlérí kú kẹ̀. Are you serious?
Ikú báwo?
Kí ló ṣẹlẹ̀?
Kò sẹ́yìn tó pa, ó gbógun jẹ ni. Ẹ wo, mi ò ríru eléyìí o, mi ò ríru eléyìí o. Kò sí wàhálà.
Ah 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 ah, Liz, báwo ni?
Liz òṣìwò lẹ̀ ń pè. Ẹ má pè Liz kankan mọ́. Pẹ̀lú mo ṣe pọ́n yín létò, mo ṣe fún yín respect tó. Kẹ́ wá wo títí títí tí pé kí ni kẹ́ ẹ ṣe fún mi.
Kí ni mo ṣe?
Kí lẹ ṣe? Ẹ̀yin pretender òṣì yìí. Ẹ nípa tí ẹ ti lẹ́nu àti bàbá yẹn pọ̀. Ẹ mo ṣe ń ṣe sí mo ṣe ń jù sí bá ṣe jọ ń jó papọ̀. Ẹ wá mú ẹmu lọ sí kọ́nà. Ẹ lọ fún ní nọ́mbà.
Ah, mi gba nọ́mbà, òun ló wá gba nọ́mbà mi, Liz.
Nígbà tó wá gba nọ́mbà yìí, kí ló tẹ̀ sọ fún pé ẹ lè fún ní nọ́mbà? Kí ló tẹ̀ tó ṣe ẹ̀rẹ́ mi àti ẹ̀ papọ̀ ni? Tó bá tẹ̀ wá jẹ́ pé ó wù yín láti máa pín nọ́mbà kiri, ẹ máa wá wá bíbọ̀dẹ̀, ẹ máa wá kọ́ nọ́mbà ṣe máa pẹ́ èmi Bùkọ́lá o, mò ń wá ọkọ, ẹ máa kọ́ nọ́mbà yín sí i. Ó wá jẹ́ pé èmi ṣe rí nǹkan tí màá fojú yín kàn. Tí bá ti gbà báyìí, ẹ gbà báyìí.
Tó wá fẹ́ wá máa fọwọ́ gún mi mú ni.
Mo lè fọwọ́ gún yín ní mú o, tó bá possible gan máa nà yín. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni máa mú tẹ kí ni máa nà yín kiri, máa nà ẹ́, máa nà ẹ́. Àgàgà kí wàá rí èyàn àti ẹ̀pọ̀. Ẹ wo, ẹ má jẹ́ nǹkan tí màá ṣe fún yín. Ẹ̀yin àgbà yóò ṣì burúkú, ẹ̀yin bọ́ ẹ rí, mark face me.
Abíọ́nà, ṣé o ka nǹkan tí ìlérí kọ sínú ìwé?
Àbúrò mi kú. Ó kọ̀wé lẹ̀, ẹni kèmí máa kà. Mi kà, èmi ò ká o.
Torí tìwé yìí, òun ló jẹ́ kí n gbàgbọ́ wípé Abíọ́nà kì í jalè. Torí ẹbí ò gbà á gbọ́, kò sẹ́ni tó gbà á gbọ́ nínú ilé wa. Ìgbà tí mo ka ohun tó kọ sínú ìwé yìí ni mo tún mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ kì í jalè.
Ah.
Ó sọ wípé ẹni tó ṣe òkùnfà tí wọ́n fi ń pè òun lólè káàkiri tóun fi para òun. Nígbà tó bá pé ní ọjọ́ 7, ẹni náà máa fi ayé lẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ yẹ bí ó dá yín lójú pé ìlérí kọ sínú ìwé tó kọ́ lẹ́yìn pé èèyàn tó ṣokùnfà bó ṣe máa ń pè òun lólè tó máa ń fi gbogbo nǹkan burúkú kọ́ òun lẹ́yìn ìjọ́ keje tó bá kú ó máa fàyè lè wà bá òun.
Bẹ́ẹ̀ ni, ẹni náà máa ṣọ́kú ni.
Ìlérí ìmọ̀.
Wọ́n ti wọ́n kọ orúkọ bẹ́ẹ̀ yẹn àbí irú ohun burúkú wo ló wá fi sílẹ̀ yẹn? Èmi ò fẹ́ kú o. Mami, èmi ò fẹ́ kú o. Èmi ò fẹ́ kú o. Jẹ́rìí, nígbà kan tí lórí ṣe èmi mo fà ó. Ṣàrí, ṣàrí. Ìgbà tó yẹ pé ẹ̀yin náà ẹni ẹ lọ wọ akọ̀sẹ̀jáyé lè rí pé òun máa gbógèdì léga pé màá kọ́ máa ti pa lè kiri ni. Ìtorí ẹ̀ lèmi ṣe lọ fi nǹkan tó ṣe mo lọ fi kọ́ o.
Ah, Abíọ́nà, ó ṣe irú eléyìí tán.
Ẹni mo fi kọ́ o.
Ọlọ́run, Ọlọ́run mi ò, irú ayé wo ni mo wá yìí?
Mami, mami.
Irú wo ni mo wá yìí?
Ẹ bá mi ẹ Abújá ọmọ tó tọ́ sí kí ẹ bá ṣe báyìí. Ẹ̀rí fojú sunkún ọmọ, ẹ̀rí fojú sunkún ẹ̀mí náà. Ẹjọ́ ọjọ́ mẹ́ta ló kù. Ẹjọ́ mi ò fẹ́ kú.
Ah! Ìlérí o! Ìlérí o! Ìlérí! Bàbá pòpò ní pópó àlàyé máa dá òye.
Kó dá o, kó dá o, kó tọ́pọ̀ ẹ̀rọ.
Ẹni tí ó ṣokùnfà tó fi ṣe ẹ̀mú tó fi wá rò ó tó fi parẹ́ tètè wá mójútó ọ̀hún lọ.
Ẹ bá ṣe báyìí. Mami,
Ìlérí tètè wá bónítọ̀ wí o.
Màámi, inú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yìí?
Ìlérí tètè wá bónítọ̀ wí o. Ìlérí tètè wá bónítọ̀ wí o. Ìlérí o wá bónítọ̀ wí ní kíákíá. Tí ò gbọ́dọ̀ pẹ́, tí ò gbọ́dọ̀ pẹ́, ilé lọ̀tá wa, àṣẹnulẹ̀ la ṣe ní gbé.
Màámi yà, màámi yà, màámi má jà mí, báyìí àbí àwọn mi má jà mí.
Mọ̀nàmọ́ná ò tẹ̀ka.
Bukola, thank God we are here together again. Gbogbo time tí n bá tá bá jọ wà papọ̀, mo máa ń fi profess ìfẹ́ tí mo ní sí ẹ. Reassure you, I'm not here to take advantage of you.
Mr. Charles, I have told you several times that we are not compatible.
It's compatibility of a thing. You see, marriage is not about how compatible we are as a partner. It's about how we can tolerate each other, how we can manage our incompatibilities.
I said no. No is no. I have told you several times. I can't do this. This thing that we are doing here, I cannot do it. Ha! I told you before. The compatibility that you've been talking about several times, I cannot do it.
Can you calm down? We're in a public space for God's sake. I might have said something that triggers something in you, but I don't know. Eh? Can you calm down? Hmm? Can you calm down?
Okay.
It's all right.
Mr. Charles,
Yeah.
there's a little you know to know about me.
Okay, tell me.
I had a child out of wedlock.
Ìyẹn ló kéré jù. That's a pointer that you are fertile, that you are not barren. Yeah, it shows pé ká tó fọwọ́ kan ẹ̀wà ti gbé nǹkan mi. Ó ti tọ̀. There's no big deal. Yorùbá ní ọmọ bíbí ọmọ bíbí òun kì í ṣe tààrùn. There's no big deal about that. Ó dẹ̀ kọ́ dẹ́rù bà mí.
Thank you for your understanding. Mo dúpẹ́. Kì í ṣe gbogbo ọkùnrin ló ní ló ń ronú bẹ́ẹ̀ ṣe ń ronú yìí. You know, I have made a whole lot of mistakes in the past.
Everybody does.
And I wouldn't want such to happen again. And in the past, I had a child out of wedlock. That was what led me to my rough lifestyle. You know, I lost my job, a very good job. And àwọn tí mo fẹ̀yìntì, tí mo rí pé tí mo bá ṣubú wọ́n á gbé mi dìde. They actually sent me packing out of my house.
Mo bójú òkè, kò sẹ́ni máa pẹ́.
Tako, kí ni gbogbo eléyìí sìn? Mo sọ fún yín pé kó yé máa mú nǹkan báyìí mọ́, kó yé máa fa sìgá mọ́.
Èyí gbogbo ẹ̀ wò. Kí ló ṣe wọ́n mẹ́lẹ̀ kí gbogbo ẹ̀ wò? Wá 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 wá, kí ló ṣe ẹ kó fàlẹ̀ balẹ̀ wá. Ṣàyẹ̀ tí ń gba bákan tí ń kọ́ lè gùn nù ni. Ṣé wàá òkè ṣá? Ṣé kò mi ò máa ṣí ẹ? Wá, ó ń dọ́ọ̀lù mi o. Mo ti ń wọ́ṣẹ̀, ó ń dọ́ọ̀lù mi. Be very careful. Wà á, kí ló ṣe tó ṣe àwọn olóṣì wo ló ṣe?
Torí lungs ẹni mo ṣe wà worried, kó má bàa ṣe é léṣe ni.
Wọ́n yàrá jẹ pẹ̀lú lọ́sì tèmi.
Mi ò like ẹ máa búya mi o.
Wà Abukiya, mi lè búya ẹ̀ ni.
Ẹ búya mi. Báwo ló ṣe máa búya mi?
Ta ni ìyá ẹ̀ yọ ń ṣí eré ni?
Ìyá mi ò ṣí èrè. Mo ní kó má máa mu ọtí, kó yé máa fa sìgá, ó máa ṣe é léṣe náà.
Wà á ṣe tó máa wojú mi ni. Èmi dákun wà tó máa wojú mi búkì. Tó ń ṣí eré ṣá, wà tó wẹ̀ sí mi ni.
Dákun mi wojú ẹ̀ bọ̀, yé máa bọ̀.
Wà ṣé èmi búkì tó máa wojú mi ni búkì.
Mi.
Àwa dọ̀rẹ́ ò mọ̀ o. Má dọ̀rẹ́ ò mọ̀ o, ya wèrè ni. Lórí o, kí ló ṣe é? Àníkò já ojú yá ẹja. Àníkò já lọ sọmọ tó ṣe ló wà ó ṣe eré ni. Wà á ṣọ́ọ̀ṣì irú ẹ̀ sí mi. Ẹ̀ ó ti gbà bọ́dí àbí. Àbùkù Ọlọ́run tó bá sọ pé mi ì gbọ́ ọmọ rí sílé, pé mi ì fẹ́yàwó ọmọ mi mọ̀ pé mo fẹ́yàwó ọkọ̀ dìde náà.
Dìde náà bùkẹ́ ẹ̀ kọ́ rí ẹ náà ọmọ jẹ́ nǹkan jẹ́ kó àwọn omi tí mò ń náwó mi sóyà kọ̀ yí báyìí yí báyìí yí báyìí. Ọlọ́run sẹ́ aláwọ̀ aláyé ọmọ wo bó ṣe wọ́n náà wo bó ṣe dùn. Ọmọdé Ọlọ́run àbùkíyà ọmọ ọ̀tá lẹ́nu wọ́n náà wo bó ṣe dùn lára ẹ̀ ó dà wo everything tó wọ̀ wo ṣe bó ṣe pé má ò lè má fọwọ́ kọ́ bá anything. Ṣé nílé ìdílé bóyá wà yìí ẹ́ iṣẹ́ ìgboro tèmi ni anybody lè bá mi jẹ́ mi nìkan mo nìkan mi tó bá ti fojú kó gbòòrò wọn ò lè débẹ̀, wọn ò lè jẹ́ rárá. Èmi nìkan ni mo ní ẹ́ àtòkè àti sálẹ̀ ẹrù bàbá tákù ni ìyá aláyẹyẹ kò lè tákù ẹ̀.
Èmi ò like aṣọ yìí, mi like ẹ̀. Ó rí pé mo dàbí ajá ni. Tí bá lọ lórí street bẹ́ẹ̀ ń sìn, ṣé lọ́wọ́ wọ́n máa pè mí bí ajá? Wọ́n kọ́ tó rà fún mi. Ẹ báwo ló ṣe máa lọ sọ́jà tó ò lè raṣọ gidi tó yẹ pé irú àwọn aṣọ báyìí ló rà fún mi? Mi ò like ẹ̀ ìtakùn.
Ibà jẹ́ ṣọ́ọ̀ṣì ṣé bọ́ọ̀lù ègé nìyẹn ni wá ìgboro lèmi wà, ìmúra gbòòrò ló máa mú o lè múra bọ́ọ̀lù ègé bí mo ṣe wà yìí ilé tí wà pàpà yóò tẹ́ mi lọ́rùn bó ṣe wà.
Èmi ò like aṣọ yìí.
Àní kò máa láì kó tí bá ti ṣe pé kí ló máa ń ṣí ẹ̀.
Mo ní mi ò like aṣọ yìí, ó ti wo bóyá ṣí gbogbo ara wo gbogbo.
Kí ló sílẹ̀ mi ṣàmùṣà nìkan tó sílẹ̀ fún ẹ, èmi ṣáà nìkan mi fúnra mi. Kí ló máa ń ṣí ẹ̀ náà wà lè máa ń pọ̀ ju wà ṣé ẹ̀kọ́ ìbúra fún sí ẹ ò láìkí ẹ ni.
Màá lọ bú aṣọ yìí, mi ò fẹ́.
Ọ bí yàrá ìyá ẹ̀ dà.
Yé máa búyà mi mọ́.
Tó bá bóòrè màá nínú wàá kí ni.
Mo ní kó yé máa búyà mi mọ́, fìyà mi sílẹ̀ nu gbogbo ọ̀rọ̀ yìí.
Hello, nǹkan tí bá ti fẹ́ wà kí ló ṣe wà kí ló ṣe wà sórí ẹni.
Kí ló dé gan-an? Wà á dé máa nà mí, wà á máa nà mí, mi ò like ẹ̀.
Báwo ṣe nù ẹ wà ó yà wèrè ni ó fọ́ sí mi lẹ́nu ni ó ṣí èrè ni. Búkì wọ́n àkọ́kọ́ lẹ́ kọ̀ǹplẹ̀ lórí owó mi. Ó dà nígbó yẹn ti wá yíṣà. Àwọn akẹ́kọ̀ọ́ fọkùnrin burúkú yẹn lọ, ayé ti gbà ẹ́ gan o.
Èmi ò ṣorí burúkú o, èmi ò ṣorí burúkú.
Ọyẹ kí ni wà á sọ fún ẹ ṣí èrè ni wà sórí ẹ wà ṣé wà.
Báwo? Ó tójọ́ mẹ́ta.
Adegbenro, what exactly do you want to discuss with me?
I already said I'm sorry. Ó yẹ kó understand now.
Okay. What exactly are you sorry about?
Mo fi hàn pé tí o ò bá lè wà mí wálé, ó yẹ kí mi lè wálé ọ̀dọ̀ ẹ̀ or ká pàdé in a better place.
Kémi wá sí ilé ẹ̀ láti wá ṣe kíni? And my house is not meant for people like you. Ṣó mọ̀, ajá tó rí ni tó ń jùrù, tó wá rí ni tó ń gbó, ó yẹ kó mọ̀ pé there is a reason behind it.
You're correct. You're very right. Ó tó kò bínú, kò bínú jù bẹ́ẹ̀ lọ. Mo rántí pé o ti fi ìgbà kan sọ fún mi rí. Ọ̀rọ̀ tó dẹ̀ sọ yẹn wà so unbelievable. Mo wá wòye ayé títí mo rí wípé àwa márìdì ní ṣe Ọlọ́run. Tó bá rántí nígbà náà tó sọ fún mi wípé tí mo bá ti marry lọ́nà máa tó ṣí fún mi. Ní kété tí Múlíkà bímọ fún mi ni mo ríṣẹ́. See, I tried my best looking for you, but it was futile. Pé bóyá tí n bá rí ẹni ò ní fẹ́. Bó ṣe rí àwọn nǹkan tó so gbogbo kíní irú ó léwu ju bó ṣe rò lọ. Wòlíì bá mi sọ, àfáà bá mi sọ wípé obìnrin tó bá ti ṣe abiyamọ rí ni mo gbọ́dọ̀ fẹ́. Pàápàá jùlọ ẹni tó bá kọ́kọ́ bímọ fún mi ni mo gbọ́dọ̀ fi ṣe aya lọ́ọ̀dẹ̀ mi. So tell me, how do I walk without my head shaking?
Tani Mulika? Who is that girl? I can't just wrap it around my head that you can stoop so low to go as low to such person. You surprise me.
Wọ́n kọ́ mo sọ̀rọ̀ kan ṣáájú ní pé mo rí wí pé àwa má rí di lọ́rọ̀ lọ. Mo mọ̀ wípé frustration ló lead mi sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Ṣebí mi àtàwọn ọ̀rẹ́ mi la decide láti lọ sílùú wa fún ọdún Ìjẹ̀ṣu. Àjẹ, àmú, ayó bámbám, ọtí òyìnbó pa wá gọ́gọ́. Nígbà tó dalẹ̀, àwọn ọ̀rẹ́ mi bẹ̀rẹ̀ sí mú obìnrin wọn wọlé. Ṣebí mi dárìn ni.
Awọ mi ò dẹ̀ gbọ́dọ̀ sùn débi. Mo bá fọwọ́ he kan náà wọn mọ́ lù. Àárọ̀ ọjọ́ kejì mo tó realize nǹkan tí mo gbé. Ìbáṣepọ̀ wọn lọ́jọ́ náà ló doyún. It wasn't my fault. I was drunk.
Okay. Can I take my leave now?
No.
What else are we discussing? Kí ni mò ń ṣe níbí báyìí? Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, kẹ́lẹ́kọ̀ọ́ kó kẹ́kọ̀ọ́ ẹ̀ ló kù báyìí. Ah.
Ọ̀gẹ̀rẹ̀. Tó bá bínú, tó faraya, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Bọ́ gbà mí láyè kí n ṣe nǹkan ẹ̀yẹ kan yìí. Mi ò fẹ́ kọ́ sọ nínú ìtàn nípò tí fi ìgbà kan lálá àti own salon rẹ̀. Allow me kí n establish ẹ. Let me build you a salon. Kí n fún ẹ lówó tó tó owó. Kó lè wà nípa tèmi wípé mo ṣe nǹkan kan for our path that once crossed.
Oh, gbóhùn ẹ̀bẹ̀ mi. Oh, I want the happiness of life. No be jẹ́ kíkọ́ lójú mi o.
So, ibi tí ọ̀rọ̀ mi ti wá ní ìyànjú, that was when the transition started. A beautiful story started.
I must commend your courage.
Thank you.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa go through nǹkan tó go through, tó máa ti throw caution into the room, wọ́n ti bára jẹ́, wọ́n ti sọmọ lọ́ọ̀bì nù. Ọmọ ò ṣe rẹ̀. I want to use this occasion, this opportunity to tell you all the lost hope will be restored. What you propose to do in life, I will support you. But you need to do me a favor. Can you marry me, please?
Ha.
Ẹ̀bẹ̀ kan tí mo bẹ̀rẹ̀ nìyẹn, will you marry me?
Kò sẹ́ni máa pè. Mo bójú òkè. Kò sẹ́ni máa pè. Gbàdúrà mi, bàbá. Gbóhùn ẹ̀bẹ̀ mi, o. Gbàdúrà mi, bàbá. Gbóhùn ẹ̀bẹ̀ mi, o.
Thank you, sir.
You're welcome there. Ṣé inú tí ẹ ò tó ni? You say, I came to your life to make you guys happier. Inú mi dẹ̀ dùn pé ó ń radiate nsìn, mo ń rí result gbogbo effort yẹn. Early next week, we have an appointment with the embassy.
Níbo la ń lọ?
Germany, of course. The arrangement has been made already. Kako the Baker appear in person and the whole thing will be given.
Mom, I said it. I said it. Your pains and sorrows are over.
You said so, baby.
Yeah, my loneliness is over too. I have a family.
Yeah, sure.
Ayọ̀ mi máa dé,
Good girl.
ìbànújẹ́ àfọlọ́. Ìfẹ́ wá mi rí, ẹ̀rí ẹgbẹ́nu mi. Ayọ̀ mi máa dé, ìbànújẹ́ àfọlọ́ o. Ìfẹ́ wá mi rí, ẹ̀rí ẹgbẹ́nu mi.
Àsìkò ní, ó máa dé. Àsìkò mi, àsìkò mi, ó máa dé. Ayọ̀ mi máa dé. Ìbànújẹ́ á fò lọ. Ìfẹ́ wá bí wá ẹ̀rín agbẹnu mi. Ayọ̀.
Kí ni next step tí ẹ rò pé mo fẹ́ gbé náà? Síbí wọ́n ló sọ̀rọ̀ ọlọ́pọlọ dálẹ̀ tán sí, ṣé ìyẹn fẹ́ wà ní?
Orúkọ òró Jásọ́lá, ibi tó já sí ti léwu jù. Jásọ́lá fi ìbínú já idà lórí ikọ́, ló bá dógún di wàhálà. Ẹni tó pa èèyàn wọn ó pa á ní o. Ohun tó ṣẹlẹ̀ ó lágbára nínú sinimá titun Jásọ́lá. Ó ti jáde wá lórí YouTube. Iṣẹ́ ńlá ni àwòtún oní o.
Sinimá titun Jásọ́lá. Inú bíbí mi ò rán ẹ níṣẹ́, dọ̀fùfù mi ò bẹ́ẹ̀ lọ́wọ́ odori adẹ́tù àbíwá pẹ̀lẹ́. Òòjọ́ tí wọ́n gbẹ́dọ̀ náà pàpà wọn pẹja ńlá bí apá bíi tán wọ́n pọ̀ ní tó ń tẹ egun wọn kò lódò. Jásọ́lá fi wàǹwàrà mórógùn dákòkòlù lórí iná. Ó torí ọmọ jàbí àríra jàjà jíjú. Ó wí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Ó fi ìbínú já ìdà lórí kọ́ ló bá di wàhálà rán tó. Kàkà kí wàhálà rẹ̀ ó Jásọ́lá lórí ọmọ. Ibi tó jásí lágbára o. Jásọ́lá turned to a murderer. Now to face the wrath of law. Sinimá titun Jásọ́lá. A blockbuster. Story and produced by Babatunde Adejumo Jasi. Directed by Yomi Fabiyi Araba. Scripted by Arora Imat. Packaged by Rocklab Studio. Starring Foluke Daramola, Ladi Folarin, Babatunde Adejumo Jasi, Seilat Adeyemo, Yomi Fabiyi, Ayọ̀lá Ìyá, Kìtàn Bukola, Juliet Jato, Ẹnìtò Òdúgbèmí, Tósìn Ọláníyàn Gbàbẹ́, Adéyínká Kabiru Arínọjà, Fẹ́mi Akínyẹmí, Kẹ́hìndé Ìjẹ́fi Sáyọ̀ Kẹ́ni White, Ẹniọlá Ìmísí Olúwa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹni Jásọ́lá, subtitled in English. Ó ti jáde wà lórí YouTube báyìí, àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.
Ní àṣírí pàtàkì tí dájú fi sí mi lọ́wọ́.
If you miss my test in this class, I am not being braggadocio or rodomontic. It's like you miss heaven.
Jẹ́ kọ́kọ́ kí ẹ náà. Happy Val's Day.
Àjọkẹ́! Ah, Jésù Kristi.
Alájà Deborah, ìwọ ọmọ díákónì.
You're not comfortable. I told you when you're wearing this.
Àbí eré kí lọkùnrin àti obìnrin jọ ń ṣe tí wọ́n ń tò tẹ̀lé ra wọn bẹ́ẹ̀ kẹ́jẹ́ níwọ̀n ní nǹkan pọ̀pọ̀ ní ò lè gbà.
Kí ló dé tí tí ń kífa kọ́tẹ̀ méjèèjì ṣe wá lò báyìí?
Tó pretty báyìí, òun ni boyfriend.
Mi ti ẹ̀rọ ọkùnrin kankan tó wù mí.
Báwo ni?
Try say you be student for this campus. Who you be gangan?
Please leave my
Wọ́n lè dá wàrà nù, wọ́n lè fún wàrà o.
Why you both saying the same thing?
Àwọn tó bá ti lè mẹ́yìn ilé fún ẹ, ò ní fún wọn ní deal mark wọn.
We are working on it.
It needs to be called.
Assalamu alaikum wa rahmatullahi.
Ah, salaam alaikum.
Wa alaikum salam.
No, take it.
Ah, Mariam, you're too playful.
Àjọkẹ́ ló wà wájú ẹ̀, kò ń ṣe Mariam. Ṣé ó dìgbà tó bá bọ́mọ ẹ lọ́wọ́? Ẹ́ ìgbà yẹn gangan ló bá tó sọ̀rọ̀ àbí? Wọ́n má dá lóhùn o. Tó bá sọ fún mi, o lè má ní èèmọ̀ lójú ẹ̀.
I like you.
I like you too.
Àwùsùbìlà.
This could be Awusu be true.
No, mi ò ní feelings kankan.
Wọ́n gbé ẹ.
Mama, security, I saw them o.
Tẹ bá mú, màá tún fẹ́ fọ ẹsẹ̀ yìí.
Bíbélì dẹ̀ ní ọmọ tá à ń bá wí tí ò gbọ́, ó máa parun ni.
Àjọkẹ́ Adéníjì.
Àjọkẹ́, ṣé kò ń ṣe wípé o ti ń fowó ara ẹ̀ ṣe ra ẹ̀ báyìí?
Ìtìgí ológìní dẹ́rù bara ayé, ojú ológbò jìgọ̀lọ̀ mi dẹ́rù ba bàbá ìṣe.
Wá dé pé mo padà wá sí ibà yìí ní àná, mo wá sunú lè mọ́jú tí n bá pa ẹ́ sí pọ́ mọ́ àlè ní mí.
Wọ́n máa bá ìwọ sọ̀rọ̀, wọ́n máa dún mí àwọn. Wọ́n máa fọ́ pa ọ́ lára báyìí, wọ́n dún mí àwọn. Ṣé ló ń gbò ní wọ́n ní báyìí tó máa wò mí lójú bá àwọn?
Mo fẹ́ jẹ́ kí wọ́n máa fọwọ́ pa mi lára kí n máa dún miau.
Ọmọ sọ̀bẹ́nu ọbẹ̀ ti ṣe tí ó ṣe. Ibo ló wà látàrọ̀ táwọn wá ìkiri?
Gbogbo bẹ́ẹ̀ ṣe sáré wá tẹ̀ ń pariwo orúkọ mi, ìlú ìbára ni mo wà, mi ò kò dáhùn.
Anyways, ṣé ò ní lọ school ni?
Ẹ̀wẹ̀ mi ò lọ school.
Kóredé kì í ṣọmọ lọ, tó túmọ̀ sí pé Kóredé kì í ṣe tiyín.
Àná ẹni birthday ọmọ ẹ, ó dá wa dúró sínú ilé, ló fẹ́ gbé wa jáde, ààrẹ jẹ́ àrómira.
Gbógun mi lèmi máa gbógun ayé yín mi. Bó tìjà ni mi máa gbóhùn jà. Ẹ wo ọjọ́ tí ogun bá léwu là ń rántí àgẹmọ. Àgẹmọ ló dé yìí.
Kò sóúnjẹ bíbá, abọ́ síbi nǹkan tó gbé sí ìbáyìí.
Màdàmú ti gbóúnjẹ, oúnjẹ lélẹ́yìí nínú kúlà, ẹran lélẹ́yìí, ẹja wà ń bẹ̀.
Ṣé bóun ni mò ń wẹja nú ẹ̀ yìí?
Ọkọ mi, ṣé ẹ wà òkè báyìí?
Ó wá sọ fún mi pé kí ni oúnjẹ lélẹ́yìí náà.
Wọ́n ẹja lórí empty table ṣe kù.
Ẹran rẹ̀ kúlà rẹ̀ jọ kúlà dà, oúnjẹ dà.
Kò sóúnjẹ.
Ìgbà tẹ̀ mí ni pé ọpọlọ tèmi fún àbí. A ní kò sí oúnjẹ kankan lórí tébù iṣẹ́.
Ẹni tọ́lọ́run pè lọ́lọ́run yàn. Ó lórí wọ́wọ́ wọ́ ọmọ Ọlọ́run bọ̀. Ọlọ́run bọ̀. Ọmọ Ọlọ́run bọ̀.
Àpò àbọ̀.
Látòní lọ, ẹ̀ tún rí sinmi mọ́nú lẹ́yìn.
Mo ti rí ayọ̀ bọ̀, ayọ̀ ń bọ̀ mọ́ ti rí apẹ́kọ̀ọ́ tó jẹ́ kò ní jẹ bàjẹ́. Ìfẹ́ bí ó ẹ̀rí ẹgbẹ́dùn mi, ọjọ́ ẹ̀kọ́ ayé kọjá, omi jẹ́ ayọ̀ ajáde lójú mi. Ayọ̀ ń bọ̀ mọ́ tí mo mọ̀, àsìkò mi, àsìkò mi, ó máa dé yọ. Àsìkò mi, àsìkò mi, ó máa dé. Ooh, àsìkò mi, àsìkò mi, ó máa dé.